Ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó má ṣe o lórí ọ̀rọ̀ mi. Ọwọ́ tó ràgà bò mí, dánsákì rẹ̀. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ọwọ́ tó ràgà bò mí, dánsákì rẹ̀. Ó ṣeun o, bàbá àgbà o. Ó ṣeun o, arúgbó ọjọ́. Ó ṣeun o lórí ọ̀rọ̀ ayé mi. Ọwọ́ tó ràgà bò mí, dánsákì rẹ̀. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ọwọ́ tó ràgà bò mí, dánsákì rẹ̀. Ó ṣeun o, ọba tó pa mí mọ́. Ó ṣeun o, ọba tó dáàbò bò mí. Ó ṣeun o, ọba tó jágbára mi. Ọwọ́ tó ràgà bò mí, dánsákì rẹ̀. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ọwọ́ tó ràgà bò mí, dánsákì rẹ̀. Ó ṣeun o, àpáta ńlá. Ó ṣeun o, àpáta ìjìnlẹ̀. Àpáta ìjìnlẹ̀ Jésù, ó ṣé o. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ọwọ́ tó ràgà bò mí, dánsákì rẹ̀. Ọwọ́ tó ràgà bò mí ò, dánsákì rẹ̀ bàbá. Ọwọ́ tó ràgà bò mí, dánsákì rẹ̀. Ọwọ́ tó kó mi yọ nínú ewu, ìwọ ni mò ń yìn o. Ọwọ́ tó ràgà bò mí, dánsákì rẹ̀. Ọwọ́ tó gbórí mi sókè, ìwọ ni mo júbà. Ọwọ́ ràgà bò mí, dánsákì rẹ̀. Ọwọ́ tó ń darí ayé mi ò, dánsákì rẹ̀ bàbá rere. Ọwọ́ tó ràgà bò mí, dánsákì rẹ̀. Ìwọ lọ́pẹ́ yẹ. Ìwọ nìyìn yẹ. Ìwọ lọ́pẹ́ yẹ. Ọlọ́run ayọ̀, ìwọ nìkan ni. Ìwọ lọ́pẹ́ yẹ, bàbá rere. Ìwọ nìyìn yẹ, àtóbi jùlọ. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ọlọ́run ayọ̀. Ìwọ lọ́pẹ́ yẹ o, ayérayé bàbá àgbà o. Ìwọ nìyìn yẹ o, Ọlọ́run tó ní gbogbo ògo. Ìwọ lọ́pẹ́ máa ń yẹ. A dá gbogbo ògo padà fún ọ. Bàbá rere o, ìwọ lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan ni, ìwọ nìyìn yẹ. Ìwọ lọ́pẹ́ yẹ. Ọlọ́run ayọ̀. Kò sẹ́ni bí rẹ o. Kò mọ̀ sálágbára bí rẹ o. Tó tọ́ láti máa yìn o. Àwa ń gbé ọ ga o, bàbá mímọ́. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ nìkan ni, ìwọ nìyìn yẹ. Ìwọ lọ́pẹ́ yẹ. Ọlọ́run ayọ̀.
Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi lẹ̀ bóra. Òwúwọ́ nínú àánú rẹ̀ ló fìfẹ́ ńlá dá mi sí. Ògo, ìyìn, ọlá ni mo mú wá fún ọ, bàbá rere. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi lẹ̀ bóra. Owó Olúwa nánú rẹ̀ tó fìfẹ́ ńlá dá mi sí. Ògo, ìyìn, ọlá ní fún ọ, Mẹ́sáyà. Ó ṣé Jésù, ọba tó gbẹ̀mí mi là. Ó ṣé Jésù, ìwọ tó gbé mi lékè ọ̀tá gbogbo. Mo dúpẹ́ fàánú rẹ̀ tó fi dá mi láre nígbà gbogbo. Ìbá máa ṣe pé o, ìwọ wà pẹ̀lú mi, èmi bá ti dẹni àná o. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi lẹ̀ bóra. Owó Olúwa nánú rẹ̀ tó fìfẹ́ ńlá dá mi sí. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà. Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Oyin Olúwa, Olúwa dára, ó dá mi sí, ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Oyin Olúwa, Olúwa dára. Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni èmi ó máa fògo fún ọ bàbá rere. Mo yìn ọ́ lógo Jésù Olúwa wa. Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Mo yìn Olúwa, Olúwa dára. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́ rárá láti máa ṣe mí lógo. Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́ rárá láti máa bùkún ayé mi o. Ìwọ ni mo mọ̀ pé ìyìn àtògo mi wá fún.
Oore rẹ̀ tó ṣe láyé mi. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, bàbá àgbà. Mo gbé ọ ga o, ó ṣé bàbá, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́ sẹ́. Èmi yìn ọ́ lógo fún títóbi rẹ, èyí tún fi hàn nínú ayé mi lọ́jọ́ gbogbo. Èmi yìn ọ́ lógo, ìwọ lọ́lọ́run tẹ́nikẹ́ni ò lè takò rárá. Mo kan sáárá sí ọ o, fún iṣẹ́ ìgbàlà rẹ nínú ayé mi lójoojúmọ́. Hey, mo mọ̀júbà rẹ bàbá o. Ṣebí ìwọ lọ́lọ́run tẹ́nikẹ́ni ò lè dá dúró sẹ́. Èmi máa ń gbé ọ ga o, fún gbogbo ìkórajọpọ̀ àwọn ẹni ibi tó sọ dasán lórí ayé mi. Ó ṣé bàbá, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Títí ayé ni mo máa yìn ọ́ lógo. Ó ṣé bàbá, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Olúwa, Ọlọ́run, Olúwa, ẹlẹ́dàá mi o, atóbi jù, bàbá àgbà, arúgbó ọjọ́, àdàgbà má tẹ̀pá, àdàgbà má dògbó, àdàgbà má lo gíláàsì, àdàgbà má sọ yín nù, Ọlọ́run mímọ́ mímọ́, ológo jùlọ, ọba tó ní gbogbo ògo, gbogbo ìyìn, ọlá àti agbára pátá, tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í pín ìyìn rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni. Ọlọ́run ayérayé, bàbá àgbà oyè, mo ní èmi Sunday níwájú rẹ o, ní ọjọ́ tòní. Mò ń jẹ́jẹ́ fún ọ wípé nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga, ni mo ṣe kọrin wípé, Olúwa, Ọlọ́run mi, alátìlẹ́yìn mi o, olùgbèjà mi o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ, Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa o, Ọlọ́run òtítọ́, alágbára gíga, onímájẹ̀mú ayọ̀, onímájẹ̀mú òtítọ́, onímájẹ̀mú òdodo, ọba tí kì í da májẹ̀mú, ọba tí kì í da lẹ́yìn, ọba tí kì í gbàbẹ̀tẹ́lẹ̀, ọba tí kì í ṣojúsàájú, Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yà wọ́n tirẹ̀ nínú ọ̀fìn, Ọlọ́run olùbùkún tí ń bùkún gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ lójú oorun, ọba agbéni lórí sókè tí kò sẹ́nikẹ́ni tó lè já ní wálẹ̀, ọba àlòkànpá, ọba àwòkànyè, ọba tí mú ọba aládé ńlá dẹni tó lóúnjẹ nínú igbó tí kò sẹ́ni tó lè bi léèrè ẹjọ́, àmútálíkà lórí àkìtàn Sípò ọba, ọba tẹ́nikẹ́ni kò lè yẹ̀ lọ́wọ́ wò, ọba tí gbogbo ọjọ́ dára tó wò, àrà ire, àrà ayọ̀ tó fàyè mi dára, ire lójoojúmọ́, ire ọ̀tun nígbà gbogbo. Èmi Sunday ń pè ó, mò ń tẹnu mọ́ wípé níwájú gbogbo àgbáyé, Olúwa o, Ọlọ́run mi, alátìlẹ́yìn mi, olùgbèjà mi o, ìwọ tó ń dá mi láre nígbà gbogbo, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run bàbá àgbà, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run òtítọ́ o, èmi Sunday yìn ọ́ lógo. Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Títí ayé o, èmi Sunday yóò máa gbé ọ ga. Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ìwọ tó ń gbé mi ró, ìwọ tó ń gbé mi ga nígbà gbogbo, ìwọ tó ń kó mi nínú gbogbo, ìwọ tó tún mú mi sùn, tó tún mú mi jí ní àtàlàfíà. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo yìn ọ́ lógo. Èmi júbà rẹ̀, mo kan sára sí ọ, ìwọ ọba tó ń gbé mi ró, tó ń gbé mi ga, tó sọ̀rọ̀ mi dayọ̀ nígbà gbogbo, ìwọ ọba tó ń ṣàṣepẹ́ òrèrè nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ayé mi. A ní ìbámọ́ṣì rẹ̀ ní kí lèmi bá wí. Mo yìn ọ́ bàbá, mo yìn ọ́ ọmọ, mo yìn ọ́ ẹ̀mí mímọ́. Mẹ́ta ní ọ̀kan, gba ọpẹ́ àti ìyìn. Tèmi wọn náà tún ní agbára rẹ náà mọ̀ tún ní ó mú mi rìnrìn àjò àná ní àtẹ̀fà tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni ọ̀pá mímọ́ ọ̀dà bẹ̀rẹ̀ oṣù gbogbo ọ̀nà mi ní rere. Ó tún mú mi rí ọjà alẹ́ àná pápátá, àní ọjọ́ ìgbà tí ọjọ́ yẹn parí ní àná, ó tún mú mi sùn, ọ̀dà bẹ̀rẹ̀ mo tún pa mi, mo tún mú mi jí ní àtẹ̀fà tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni ó kàn ọ̀tún ni wọ́n fi fún mi wá láti mọ gbilẹ̀ sí, láti mọ tẹ̀síwájú nínú ògo náà, láti oríire ṣíṣe. Ògo ní forúkọ rẹ. Bàbá, oore ọ̀fẹ́ ni mo rí gbà, àánú ni mo rí gbà. Kì í ṣe pé mo sàn jẹ́ nìkan àbí mo dá jẹ́ nìkan lọ. Èmi ọmọ pé àní ẹ̀mí mọ̀ ṣe ní rere, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìwọ kò wo tiwa àti búburú àti ẹ̀ṣẹ̀ mi, àánú oore ọ̀fẹ́ ni wọ́n fi ń dá mi láàrẹ, ló fi ń gbà mí, ló fi ń ṣe mí lógo. Bàbá, àìrí mi mọ̀ lóore, mo sọ pé ògo ni forúkọ rẹ. Àní fún àwọn ẹ̀kọ́ ògo tún mẹ́tò tuntun sí lówó rẹ, àì láti mọ fi ọ̀rọ̀ rẹ bọ́ mi, láti mọ fi ọ̀rọ̀ rẹ kọ́ mi, láti lè ṣí mi ní, láti mọ mi tẹ̀síwájú nínú ògo náà, láti ní ìgbéga nítorí rẹ nígbà gbogbo. O ṣé bàbá, o ṣé ọmọ, títí ayé lèmi ọmọ yìí ọ̀ tí mo gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Sámúẹ́lì kìíní orí 15, a ka ẹsẹ̀ 24 dé 28. Sámúẹ́lì kìíní orí 15, a ka ẹsẹ̀ 24 dé 28. Sọ́ọ̀lù sì wí fún Sámúẹ́lì pé,
Sọ́ọ̀lù sì wí fún Sámúẹ́lì pé,
Èmi ti ṣẹ̀, nítorí tí èmi ti ré òfin Olúwa kọjá àti ọ̀rọ̀ rẹ̀, nítorí èmi bẹ̀rù àwọn ènìyàn, èmi sì gba ohùn wọn gbọ́.
Èmi ti ṣẹ̀,
Ṣùgbọ́n nísinsìnyí èmi bẹ̀ ọ́, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kí o sì yí padà pẹ̀lú mi, kí èmi kí ó lè tẹríba níwájú Olúwa. Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé, èmi kì yóò tún yí padà pẹ̀lú rẹ mọ́, nítorí tí ìwọ ti kọ̀ ọ̀rọ̀ Olúwa, Olúwa sì ti kọ̀ ìwọ láti máa jẹ́ ọba lórí Ísírẹ́lì. Bí Sámúẹ́lì sì ti yí padà láti lọ, ó sì di ẹ̀wù ìlékè rẹ̀ mú, ó sì fàya mọ́ mọ́ lọ́wọ́. Sámúẹ́lì sì wí fún un pé, Olúwa fa ìjọba rẹ̀ ya, Olúwa fa ìjọba Ísírẹ́lì ya kúrò lọ́wọ́ rẹ lónìí, ó sì fi fún aládùúgbò rẹ kan tí ó sàn jù ọ́ lọ.
Ẹ má sì ká gbàgbé orí ọ̀rọ̀ wa èyí tí a gbéyẹ̀wò fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Pínyà pẹ̀lú ohun tàbí ẹni tí ó yẹ kí o lè bá débi tí Ọlọ́run mú ọ lọ. Pínyà pẹ̀lú ohun tàbí ẹni tí ó yẹ kí o lè bá débi tí Ọlọ́run mú ọ lọ. Sọ́ọ̀lù kò débi tí Ọlọ́run mú lọ nítorí pé kí ni? Ó kọ̀ láti pínyà pẹ̀lú ohun tí ó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀. Sọ́ọ̀lù kò débi tí Ọlọ́run mú lọ nítorí pé kí ni? Ó kọ̀ láti pínyà pẹ̀lú àwọn ènìyàn tí ó yẹ kó pínyà pẹ̀lú wọn. Lọ́lọ́run ṣe ń kọ sí èmi àti ẹ náà lónìí láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ wáyé wípé kí ni? Kálukú wa ká ronú jinlẹ̀ dáadáa, ká wo ayé wa, kálukú wa, kí ni nǹkan tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀ kí n lè bá débi tí Ọlọ́run mú mi lọ, àbí kí Ọlọ́run lè mú mi débi tí ó ti pinnu pé òun mú mi lọ, kí gbogbo tí ń ṣe ìlérí ayọ̀ lórí ògo mi tó ti ṣe ní àní kó lè bá wá sí ìmúṣẹ nínú ayé mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, kí gbogbo ìran rere tí ó ti ní fún mi ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ wípé èrò àlàáfíà ló ní sí mi, kí gbogbo ẹ̀ kó lè wá sí ìmúṣẹ. Mo gbọ́dọ̀ ní òye ìjìnlẹ̀, mo ti gbọ́dọ̀ ṣètò láti pínyà pẹ̀lú ohun náà. Ta lẹni náà tí mo gbọ́dọ̀ pínyà pẹ̀lú rẹ̀? Ta lẹni náà tó gbọ́dọ̀ pínyà pẹ̀lú rẹ̀? Kálukú wa a gbọ́dọ̀ ṣètò ká sì pínyà pẹ̀lú ẹni yòówù kó wù kó jẹ́. Kò bá jẹ́ ìgbìmọ̀ kan, rí pé kí ni o pínyà pẹ̀lú wọn, nítorí wípé kí ni ètò wù Ọlọ́run àti ètò Ọlọ́run fún ọ nìyẹn láti lè mú ọ débi tí ó mú ọ lọ. Ibo lọ́lọ́run mú Sọ́ọ̀lù lọ? Ọlọ́run mú Sọ́ọ̀lù lọ láti jẹ́ ọba fún Ísírẹ́lì, àwọn ènìyàn rẹ̀. Ọlọ́run ò tí ì yan Sọ́ọ̀lù lọ́ba pátá. Ó ṣẹ̀ṣẹ̀ mú láti ìpele kan tí ó ṣẹ̀ṣẹ̀ mú láti ìpele kan bọ́ sí ìpele kan ni débi kó tó di pé yóò débi tí ó ti gbé yàn lọ́ba. Ṣùgbọ́n nínú àwọn ìpele kan sí ìpele kan, Sọ́ọ̀lù ó kọ̀ ohùn Olúwa, ó lọ gba ohun ènìyàn gbọ́ ju ohun Olúwa lọ. Ó lọ fara mọ́ ohun tí ń ṣe títí ayé yìí ju títí Ọlọ́run lọ. Ó lọ kó àwọn èèyàn tí ó yẹ kó kó mọ́ra mọ́ra. Èyí wá mú kó jẹ́ pé kí ni ó ṣubú níwájú Ọlọ́run. Èyí mú kó jẹ́ pé kí ni kó rí ojú pípọ́n Ọlọ́run. Ọlọ́run wá yí ìpinnu rẹ̀ padà lórí ayé rẹ̀ wípé ó kọ Sọ́ọ̀lù lọ́ba. Kí ni kan náà tí Sọ́ọ̀lù wá ṣe gan tọ́lọ́ fi kọ́ lọ́ba? Ọlọ́run sọ wípé kó lọ òun rántí ẹ̀ṣẹ̀ àwọn Alimẹ́lẹ́kì, àwọn tí wọ́n dìtẹ̀, tí wọ́n gbógun ti Ísírẹ́lì nígbà tí wọ́n fẹ́ wọ ilẹ̀ ìlérí wọn, tọ́lọ̀ mú wọn kúrò nílẹ̀ Íjíbítì tí wọ́n fẹ́ dé, tí wọ́n fẹ́ wọ ilẹ̀ ìlérí wọn. Ó ní kó lọ pa gbogbo tí ń bẹ nínú ìlú Alimẹ́lẹ́kì yẹn run láì kù ohunkóhun kan, àti ènìyàn àti ẹranko àti ohun ọ̀gbìn tí ń bẹ ńbẹ̀, ohun gbogbo tí ń bẹ nínú ìlú pátápátá, kó pa gbogbo wọn run. Ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ Sọ́ọ̀lù nìyẹn o. Ṣùgbọ́n Sọ́ọ̀lù, nítorí afẹ́ ayé tó fẹ́ràn, nítorí àwọn góòlù tó fẹ́ràn tí ò ṣetán àti pínyà pẹ̀lú wọn, nítorí àwọn ẹlẹ́tàn, àwọn ẹni èké tó fẹ́ràn tí kò ṣetán àti pínyà pẹ̀lú wọn yẹn, pé àwọn tó yẹ pé wọ́n fẹ́ràn wọ́n tá yẹ pé tí bá ti sọ tó ń sọ pé sà ọ̀dà kọ̀dà sà náà ni, ọ̀dà ó burú kò burú sà náà ni, ikú bẹ́ẹ̀ iye kò sí ikú bẹ́ẹ̀ sà náà ni wọ́n mọ̀ wí. Àwọn yẹn ló kó mọ́ra jù. So ó wá ń tẹ̀lé gbogbo táwọn ń ṣe gbogbo pẹ̀lú wọn títí débi wípé kí ni ó débi tó ti yẹ kó ti gbé ṣe kéde, kó ti gbé ṣiṣẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe rán, kò ṣe. Ó pa gbogbo tí ń bẹ nínú ìlú lótìtọ́ àti lódodo, ṣùgbọ́n gbogbo àwọn màálù tó dára, tó níke dáadáa, àwọn ẹran, àwọn góòlù àti ọba Alimeleki àti àwọn mìíràn tó torí wípé kí ni eléyìí ó lè wúlò fóun, ó dá wọn sí, ó wá kó wọn wá sí ọ̀dọ̀ tiẹ̀. Gbọ́ mi, kí ni ohun náà tó wà tó jẹ́ ohun tó fẹ́ràn jù, ṣùgbọ́n tí ò wu Ọlọ́run kí nǹkan yẹn kó wà nínú ayé rẹ̀? Ọlọ́run kọ sí mi, ó ń kọ sí ọ, ó ń kọ sí ẹnìkọ̀ọ̀kan wa. Kálukú ṣàwárí rẹ̀ kó sì mú nǹkan yẹn kó nínú ayé rẹ̀ yẹn pé kó pínyà pẹ̀lú rẹ̀ pátápátá, kí wọ́n kọ́ mọ́ lọ tiẹ̀ lálàáfíà, kó náà kọ́ mọ́ lọ tiẹ̀ lálàáfíà. Nípasẹ̀ eléyìí lọ́lọ́run tó mú ọ débi tí ọ lọ.
Ti wà ní ilẹ̀ ìlérí rẹ, èmi ti wà ní ilẹ̀ ìlérí mi, èyí tí Ọlọ́run ti ṣèlérí ni, èyí tí sàn fún àti fún oyin ni. Mẹ kí ló fà tó fi tí mọ kórè ayọ̀ bó ti yẹ kó kórè ayọ̀? Kí ló tó fi lè wà lórí ilẹ̀ rẹ? Kí ló tó mo fi lè wà lórí ilẹ̀ mi? Ṣùgbọ́n tó jẹ́ pé kí ni, agbára káká ni mo fi ń ṣe oríire, agbára káká ni mo fi ń jẹ, agbára káká ló fi mu, ló fi ń gbó nǹkan rere ṣe. Wádìí ayé rẹ, kí ni àwọn nǹkan tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀ tí ò tí ì pínyà pẹ̀lú wọn? Tètè ṣiṣẹ́ tọ̀ kó sì pínyà pẹ̀lú wọn. Ó rí wípé kí ni, ìgbà ọ̀tun rere yóò dé bá ayé rẹ, yóò dé bá iṣẹ́ rẹ, yóò dé bá ọ̀nà rẹ, yóò dé bá gbogbo tí ń ṣe tirẹ̀ àti tèmi náà. Láti mọ mú kí ìtẹ̀síwájú àdàgbàsókè rere ọ̀tun tó lógo tó tayọ jùlọ, ìtẹ́nikẹ́ni ò rí rí, ìtẹ́ni tí ò ṣẹlẹ̀ sínú ayé, nínú ayé ẹnikẹ́ni rí, nínú ìran mi, nínú ìran rẹ, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ta lẹni náà àbí àwọn wo ni ló yẹ kó pínyà pẹ̀lú wọn? Sọ́ọ̀lù ó fi ìtìjú kárùn wípé òun fẹ́ káwọn èèyàn pé òun kí wọ́n pè òun lóríire, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ sí mọ́ ṣe, ìfẹ́ kí wọ́n pè mí níyàn búburú, mo fẹ́ kí wọ́n pè mí níyàn dáadáa. Ó mọ̀mọ́ tẹnumọ́ nígbà gbogbo, tí ènìyàn bá ní ènìyàn búburú ni ọ́, tẹ́lọ̀wọ̀n bá pè ọ́ ní ènìyàn búburú, kò sí nǹkan tó kù ọ́ kù ju pé kọ́ ọmọ yọ̀, kọ́ ọmọ dúpẹ́, kò sì mọ iye Ọlọ́run lógo. Kò sí nǹkan tó lè ṣe, kò sí bó ṣe fẹ́ sá gbogbo apá wo kó tún gé orí rẹ, apá rẹ, ẹsẹ̀ rẹ, kó gé wẹ́wẹ́wẹ́, kó pín fún ènìyàn. Ohun tí wọ́n mọ̀ sọ náà ni pé kí ni ọ̀dà. Ọ̀gbọ́ ọ̀rọ̀ Yorùbá ni tí wọ́n sọ ni. Wọ́n ní kò sí bá ṣe fẹ́ dọ̀bálẹ̀ bá títí títí fún abínú ẹni tó kò lè dí lọ́wọ́ kíkọ́ mọ́ bínú rẹ̀. Ìjọ ló ti gbọ́ pé èèyàn ṣe nǹkan gidi rí, téèyàn tí ó tọ́gbọ́n téèyàn sọ wípé, "Ah, lágbájá, ẹ jẹ́ ká kí kú iṣẹ́." Ohun tí ó mọ̀ sọ náà ni pé kí ni tó ṣe. Ọlọ́run nìkan ṣoṣo òun lẹni tí ṣe kí ni, tí kan sára sí ènìyàn wípé ọmọ ó kú iṣẹ́, ó gbìyànjú, ó káre. Ọlọ́run nìkan ṣoṣo òun ló wà jẹ́ pé kì í sọ́ni lọ́wọ́ sọ́ni lẹ́sẹ̀ láti máa ka ẹ̀sùn sí Ọlọ́run. Ṣùgbọ́n kí ni, ó máa ń dìde ìrànlọ́wọ́ fún ènìyàn láti gbà yàn kó ló bó ti ṣe bí ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ènìyàn wo kò sí bó ṣe fẹ́ rí tọ́ tó níwájú ènìyàn. Ojoojúmọ́ lènìyàn mọ̀ wọ́nà láti rí ẹ̀sùn kà sí Ọlọ́run. Wọ́n mọ̀ gbégi sójú ọ̀nà rẹ̀ láti lè ka ẹ̀sùn sí Ọlọ́run, láti lè máa ka ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run. Ènìyàn yìí ni wọ́n wá ń fìtìjú kárùn láti lè pínyà pẹ̀lú rẹ̀. Jẹ́ kí iyè rẹ kó ṣí, lọ́lọ́run kọ sí ọ, lọ́lọ́run kọ sí mi. Wọ́n fìtìjú kárùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n ti fìtìjú kárùn, kò jẹ́ kí wọ́n débi tí Ọlọ́run mú wọn lọ. Kò jẹ́ kí ìran rere tọ́lọ́run ní fáyé wọn kó ṣe títí tí wọ́n fi kú. Wọ́n á tún kú yẹn, wọ́n tún kú ní àkókò tí ẹkùn wọn kú yẹn, tí wọ́n tún kú ṣáájú ọjọ́ kú wọn. Èyí wá mú mi rántí ọ̀rọ̀ ọ̀kan lára àwọn ènìyàn mi tájọ mọ́ ń jókòó, tájọ mọ́ ń ṣe. Ọmọ gbọ́, èèjára rẹ gbà lọ́wọ́ ènìyàn, kó má bàa kú ṣáájú ọjọ́ ikú rẹ̀. Èwo ni kéèyàn ó kú ṣáájú ọjọ́ ikú rẹ̀? Yẹ pé ó wà láyé ṣùgbọ́n ó ti kú ṣáájú ọjọ́ ikú rẹ̀. Òun gẹ́gẹ́ ti para rẹ̀ ṣáájú ọjọ́ ikú rẹ̀. Kòròfo rẹ̀ nìkan ló wà láyé. Ọlọ́run kọ sí, Ọlọ́run kọ sí mi, ẹnì kọ̀ọ̀kan wa. Kí á wádìí ayé wa, kálukú wádìí ayé rẹ̀. Kí ni ó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀? Kí lè bá mọ rí ògo Ọlọ́run, ẹwà Ọlọ́run, títóbi Ọlọ́run, ìyanu Ọlọ́run nígbà gbogbo gẹ́gẹ́ bó ṣe pinnu rẹ̀. Kí ìran rere tó ní fún mi wípé èrò àlàáfíà ló ní fi kì í ṣe bí, kí ògo tó sọ pé òun dá mọ́ mi kí ó lè bá búyọ, kí lè bá mọ rí ògo yẹn lò. Kí ni ẹni dáadáa ni ẹni náà àbí àwọn wo ló yẹ kí n pínyà pẹ̀lú wọn? Kí n ṣiṣẹ́ tọ̀, kí wọ́n náà ṣiṣẹ́ tọ̀, kálukú ṣiṣẹ́ tọ̀ tiẹ̀ láti pínyà pẹ̀lú gbogbo àwọn nǹkan wọ̀nyí. Yálà ó ṣohun ìní ni, ó ṣohun èlò ni, yálà ó ṣènìyàn ni, kálukú wa ká ṣiṣẹ́ tọ̀ láti pínyà pẹ̀lú àwọn nǹkan tó bá yẹ ká pínyà pẹ̀lú wọn. Ábúráhámù pínyà pẹ̀lú Lot àti àwọn ẹrú rẹ̀ àtàwọn ẹran rẹ̀ àtòhun ìní rẹ̀ gbogbo pátápátá. Ọlọ́run yí padà sí Ábúráhámù, ó sì bẹ̀rẹ̀ sí fún ara bá sọ̀rọ̀. Ilẹ̀ tí Ọlọ́run mú Ábúráhámù lọ, ó ti débẹ̀, ṣùgbọ́n torí pé àìpínyà pẹ̀lú Lot, Ọlọ́run kọ sí Ábúráhámù wípé ó ti débẹ̀. Ṣùgbọ́n kété tó pínyà pẹ̀lú Lot, Ọlọ́run jẹ́ kó di mọ̀ pé wo ilẹ̀ tí mo mú ọ lọ lẹ́nà lóde yìí, fún wọ àti fún àwọn irú àwọn ọmọ rẹ àti àwọn ọmọ ọmọ rẹ lónìí gẹ́gẹ́ bí ìní. So ìwọ náà pínyà pẹ̀lú ohunkóhun tó bá yẹ kó pínyà pẹ̀lú wọn. Pínyà pẹ̀lú ẹnikẹ́ni tó bá yẹ kó pínyà pẹ̀lú rẹ̀. Amen.
Amen.
Má ń fìtìjú kárùn níwájú ẹnikẹ́ni. Má ń wo kí ni táwọn èèyàn mọ̀ sọ nípa rẹ̀, kí ni èrò táwọn èèyàn mọ̀ rò nípa rẹ̀, èyí tó kó bá Sọ́ọ̀lù ni. Má ń wo bí nǹkan yẹn bó ṣe mú mọ́ láyà rẹ̀ tó.
Ṣé owó ni, ọrọ̀ ni, mọ́tò ni, ilé ni, iṣẹ́ rẹ ni? Kí ni kan náà tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀? Mò ń wò bí nǹkan yìí ṣe ṣe iyebíye tó ní ojú rẹ̀. Kì í ṣe pé tó bá lówó kó lọ dówó rẹ̀ nù, kó mọ́ dákó, kó wá jẹ́ni tí ò lówó lọ́mọ́. No. Kì í ṣe pé kó oníṣẹ́ lọ́wọ́ kó wá sọ pé ò ṣiṣẹ́ mọ́, ọmọ jókòó kalẹ̀. Rárá o, ìtọ́lọ̀ nǹkan tí èmi àti ẹ̀kọ́ yìí o. Èyí tí sọ ni wípé pínyà pẹ̀lú gbogbo tó ní nǹkan ṣe pẹ̀lú ìgbéraga nínú ayé rẹ, nínú iṣẹ́ rẹ, nínú gbogbo tó ní, ohun yòówù kó wù kó jẹ́. Pínyà pẹ̀lú gbogbo ohun tó ń sọ ọ́ di tó jẹ́ pé kí ni ohun tó ní yẹn, o ti fẹ́ sọ di Ọlọ́run, o fẹ́ mú kó sọ di Ọlọ́run. Ìtọ́ pé kí ni tẹ́nìkan bá ń tìtorí owó tó ní, tó bẹ̀rẹ̀ sí fi ra rẹ̀ bí Ọlọ́run, tó bẹ̀rẹ̀ sí ríra rẹ̀ bí Ọlọ́run, tó bẹ̀rẹ̀ sí gbéraga, nǹkan kan ló fà á tó fi di wípé owó tó ní, ọrọ̀ tó ní, ilé tó ní, mọ́tò tó ní, iṣẹ́ tó ní, ó jẹ́ kó mọ sọ di Ọlọ́run. Nǹkan kan níbẹ̀ nídìí rẹ̀. So nǹkan yẹn lọ́nà fẹ́ kó pínyà pẹ̀lú rẹ̀. Kì í ṣe pé owó tó ní yẹn kó lọ dànù. Tí owó yẹn tẹ́ pé kò bá tó fún ọ kó lówó ni, Ọlọ́run ní sọ wípé ìbùkún ni fún ọ. Ọlọ́run sọ pé òun bùkún ọ, owó lè mọ bùkún àwọn èèyàn fẹ́rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé ni ó ní ó súre fún ọ, ó sì bùkún wọn. Ó ní kí wọ́n mọ bí sí, kí wọ́n mọ sí, kí wọ́n sì mọ gbìyànjú lórí rẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan tó ń mú ọ tó fi tó sọ fẹ́ tó sọ ọ́ de tó yẹ pé kí ni àwọn ìbùkún tọ́lọ́ bùkún ọ yẹn, ọ fẹ́ sọ ọ́ di ẹni tó fẹ́ mú kọ́ sọ gbogbo nǹkan wọ̀nyí di Ọlọ́run láti mọ bọ̀ wọ́n, àbí tó sọ di onígbéraga. Àwọn nǹkan yẹn lọ́lọ́run sọ pé kó pínyà pẹ̀lú rẹ̀. Tí ó bá sí ohun kan dáa pé àwọn ènìyàn náà ni, àwọn ènìyàn yẹn tí wọ́n sọ di ẹni tó sọ di ẹni tí ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run nítorí ohun tó ní, àbí tí wọ́n sọ di ẹni tó jó ní ìgbéraga nítorí ohun tó ní yẹn, wo àwọn èèyàn tètè pínyà pẹ̀lú wọn. Mo mọ̀ pé ọ̀rọ̀ mi ti yé wa, ọ̀rọ̀ náà sì yé wa pẹ̀lú. Ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ kékeré kan, ká wá bẹ̀rẹ̀, ká wá wọnú àdúrà lọ. Ẹlòmíì kò ní ìgbéraga rárá sọ. Ẹlòmíì ọmọlúàbí ni ní gbogbo ọ̀nà, pẹ̀lú bó ṣe lówó, bó ṣe lọ́lá, bó ṣe lọ́rọ̀ tó. Ṣùgbọ́n àwọn tí ń bá, àwọn tó kó mọ́ra, àwọn ni wọ́n kó bá ayé rẹ̀. Sọ wà lówó tó tó báyìí ni, ìwọ tó pọ́ kíkì tó báyìí, ọba ní ṣe kí ni, onílé mọ́ já bó ṣe wọ̀, o lè mọ́ sí gbá, o lè mọ́ sí gbá, o lè mọ́ sáwó. Tó bá ti ṣe báyìí, o tí ṣe kí ni, wà, ọjọ́ tí ìyà lọ jẹ, kí wàá láǹfààní owó tó ní, kí láǹfààní ọrọ̀ tó ní, kí láǹfààní ilé tó ní. Wọ́n sì ti ẹlòmíì láti ṣe kí ni, láti mọ hùwà ìbàjẹ́ èyí tí ó kọ̀ yẹ kó wù, wọ́n á mọ̀ sọ pé nǹkan tó dáa ni. Gbọ́, ènìyàn ló nìyẹn, kò sí nǹkan tọ́kàn wípé kò jábọ́. Jẹ́ kí n jẹ́ kó yé ọ dáadáa. Sórí gbogbo àwọn wọ̀nyí, kì í ṣe pé inú wọn dùn sí ọ nítorí pé kí ni, ṣùgbọ́n nítorí tí wọ́n jẹ, tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ rẹ̀, number one. Èkejì, nítorí pé inú wọn gọ́gọ́ ò dùn sí bó ṣe wà lókè táwọn wà nísàlẹ̀, àbí kó jẹ́ pé kí ni àwọn gangan wà lókè, ṣùgbọ́n inú wọn ò dùn sí wípé àwọn wà lókè, wọ́n náà wà lókè. Àgàgà tó bá tó jẹ́ pé tó wá lọ jù wọ́n lọ, bó jẹ́ pé àwọn gan ní lọ́wọ́, bí ó sì já wálẹ̀ tá yóò di pé àwọn wà lókè tí wọ́n jẹni tí ọmọ wà lábẹ́ wọn ni wọ́n mọ̀ lépa. Iná ló fà tí wọ́n fi máa sọ pé ẹni ọgbọ́n ni àwẹ̀ ń gbò. Táwọn bàbá sọ pé ẹni ọgbọ́n làwẹ̀ gbò, èyí tí wọ́n ń fàyọ lẹ́yìn, èyí tí wọ́n ń ṣe nìyẹn. Yẹn pé ìwọ tó bá ti ní làákàyè, tí iye rẹ̀ ò ṣí, kì í ṣàwẹ̀ tá a máa ń gbà wípé ǹjẹ́ ìmu ni wọ́n ń sọ̀rọ̀ bá. Ìwọ tí iye rẹ̀ ò ṣí, wọ́n mú gbogbo tó ní yẹn, wọ́n sì ṣe gbogbo ọ̀nà láti rí wípé àwọn bàjẹ́ mọ́ ọ lọ́wọ́. Nípa sísí, nípa títì ọ́ láti ṣìwà hù, láti mọ ṣẹ̀ṣẹ̀ gbé, láti mọ gbégbé jákujáku. Ìtùnú Ọlọ́run tó ṣe, èyí tí ń tó fi jẹ́ pé kí ni gbogbo ẹni tó bá yẹ kó yẹra fún, tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀. Má wo irú ọ̀rọ̀ tẹ́ni yóò sọ tó bá pínyà pẹ̀lú rẹ̀. Má wo ojú tẹ́ni ọmọ fi wọ̀, má wo ojú tí àwọn ìbàjẹ́ tẹ́ni ọmọ ṣe nípa rẹ̀ tó bá pínyà pẹ̀lú rẹ̀. Ohun kankan tó ṣe pàtàkì fún ọ, tó ṣe pàtàkì fún mi láti mọ̀ wò, òun náà ni wípé kí ni èrò Ọlọ́run lórí ìgbésẹ̀ yìí? Tó bá sì ń pínyà pẹ̀lú àwọn yẹn, má fi ọ̀tẹ̀ bọ́, má fi ìjà àti àrankàn, má fi bọ́. Pínyà pẹ̀lú rẹ̀ nínú ìfẹ́, nínú òtítọ́ àti nínú òdodo. Ìyẹn ni pé kálukú ọmọ lọ nínú tiẹ̀ lálàáfíà. Má gbógun tì í, má sọ pé ẹni búburú leléyìí. No, ẹni ìdájọ́ ò sí lọ́wọ́ ẹnikẹ́ni láti mọ dájọ́ ẹnì kankan. Bẹ́ẹ̀ ni má sì dámọ̀ràn pé ó gbẹ̀san wípé lágbájá ó fẹ́ bà tèmi jẹ́. So fún ìdí èyí, èní fi bùn. Ọlọ́run nìkan ló ní ẹ̀san. Ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì sí ọ, Sí mi, tọ́lọ́run béèrè lọ́wọ́ mi, tọ́lọ́run béèrè lọ́wọ́ rẹ̀, òun náà ni pé kálukú wa ká pínyà pẹ̀lú ẹni tó bá yẹ ká pínyà pẹ̀lú rẹ̀. Kí ni òun náà ti bẹ̀ lọ́wọ́ mi tó lè tún mú mi padà wálé, àbí tó lè mú kí èèmọ̀ dé ibi tọ́lọ́run mú mi lọ, ọ́ àbí kó lè mú mi kí n wà lórí ilẹ̀ mi tí ń sàn fún àfọyín tọ́lọ́run ti mú mi wà ní, ṣùgbọ́n kí n má kórè ayọ̀ lórí ilẹ̀ yẹn, òun náà ni pé kí n pínyà pẹ̀lú gbogbo tó bá yẹ, òun yòówù kó wù kó jẹ́. Mọ́ wo bó nìkan yẹn ṣe ṣe pàtàkì sí ọ tó. Mọ́ wo ọ̀rọ̀ táwọn èèyàn mọ̀ sọ nígbà tí wọ́n bá rí nǹkan yẹn nínú ayé rẹ mọ́. Jẹ́ kí n fún ọ lápẹẹrẹ kan nípa tèmi gangan. Kò sí báyìí ò ṣe ṣe láwọn ọ̀rẹ́ tí mo bá rìn wípé sọ àfi dandan sẹ́ kí sáà mutí. Tá a kò yọ dáwó náà ni. Ọ̀pọ̀ gba owó tèmi náà ní ọ̀pọ̀ nínú owó tá a dà. Ṣùgbọ́n kóòkì ẹyọ kan péré ni wọ́n rà fún mi. Gbogbo yòókù ọtí onírúurú ni wọ́n rà. Wọ́n sọ pé tí ìbá ti lè mu ọtí báwọn ṣe mu kóòkì ẹyọ kan náà táwọn rà làwọn ti rà fún mi yẹn. Kò sí kan tó fẹ́ káwọn gbowó mi lọ́pọ̀. Ṣùgbọ́n èmi ò lè ti torí wípé kí ni owó mi pọ̀ nínú rẹ̀ kí n wá sọ pé dandan èmi náà tá fẹ́ nànú owó mi. Ètò wà wọn nìyẹn. Nígbà tí mo rí pé kò wọ̀, mo ra fi wọ́n lẹ̀, mò ń lọ jẹ́jẹ́ mi, àwọn náà lọ jẹ́jẹ́ wọn pẹ̀lú fàájì ọtí wọn, èmi náà sì lọ jẹ́jẹ́ tèmi náà pẹ̀lú fàájì Ọlọ́run mi, pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Àlàáfíà sì wà nínú ayé tèmi náà. Ìbá ṣe pé mo sọ pé ìfẹ́ pínyà pẹ̀lú àbí tí wọ́n mọ̀ sọ jẹ́, kí ni tí wọ́n sọ nípa tèmi tán? Nítorí àwọn nǹkan wọ̀nyí. Àmọye nǹkan mi mélòó ni mo fẹ́ kà, mélòó ni mo fẹ́ sọ. Ṣùgbọ́n lónìí ńkọ́, mo wà níbi tí mo wà, àwọn náà wà níbi tí àwọn wà. So, má wo táwọn èèyàn sọ, má wo ojú táwọn èèyàn máa fi wò ọ́, má wo àwọn ìwà táwọn èèyàn máa wù sí ọ. Ohun tó ṣe pàtàkì ni pé ògo Ọlọ́run nínú ayé rẹ. Ohun tó ṣe pàtàkì fún ni pé bó ni ìjọba Ọlọ́run ò ṣe ní bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Bó ni ìjọba Ọlọ́run ò ṣe ní bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́. Ohun tó ṣe pàtàkì sí ọ, ohun tó ṣe pàtàkì sí mi, kí ni èrò Ọlọ́run sí mi? Kí ni èrò Ọlọ́run sí ọ? Ohun tó yẹ kí kálukú ọmọ bi ara léèrè nìyẹn. So nípa ṣíṣe eléyìí, ó sì rí pé ní ojoojúmọ́, a máa rí ojú rere, àánú, oore ọ̀fẹ́, ìyọ́nú àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè nígbà gbogbo. Wàá mọ̀, wàá wà lórí ilẹ̀ rẹ, ìtí Ọlọ́run ti ṣèlérí àti májẹ̀mú fún ọ. Ó sì mọ kórè ayọ̀, ó sì mọ gbọ́ rere ṣe. Ilẹ̀ yẹn yóò wá di ilé ọlọ́ràá. Ó ṣe é pé àìmọye igba àwọn ènìyàn ló ti wà, ló ti la ilẹ̀ yẹn kọjá, ṣùgbọ́n jẹ́ pé kí ni, wọn ò rí kankan mú, ṣùgbọ́n ìwọ ó rí ọ̀pọ̀lọpọ̀ ohun rere kó jáde níbẹ̀ nítorí pé kí ni, Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Abraham, ilẹ̀ tó wà, ilẹ̀ tí ó kù tó tí èyí ṣe ilẹ̀ ọlọ́ràá o. Ṣùgbọ́n nítorí pé ó pínyà pẹ̀lú ẹni tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀, ó pínyà pẹ̀lú ohun tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀, ọgbọ́n tọ́lọ́run sọ, ó sọ ilẹ̀ yẹn di ọlọ́ràá fún àní òun àti ọmọ rẹ̀ àti àwọn ọmọ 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 rẹ̀ títí dòní lónìí. Tèmi náà ni wọ́n sì ń jẹ ọ̀rọ̀ rẹ̀ yìí. So, pínyà pẹ̀lú ohunkóhun tàbí ẹnikẹ́ni tí ó yẹ láti pínyà pẹ̀lú rẹ̀ kí o lè bá débi tí Ọlọ́run mú ọ lọ, kó lè bá jàǹfààní gbogbo ètò àti ìran rere tọ́lọ́run ní fún ọ. Agbára tí lè ṣe eléyìí ní orúkọ ti Jésù Kristi, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Agbára tí lè má lè ṣìṣe lórí ọ̀rọ̀ yìí ní orúkọ Jésù Kristi, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Nítorí pé ilé náà tún ṣe pàtàkì. Kó má jẹ́ pé ẹni tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀ kọ́ ló pínyà pẹ̀lú rẹ̀, ẹni tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀ ló lọ pínyà pẹ̀lú rẹ̀. Kó má jẹ́ pé ohun tí ó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀ ló pínyà pẹ̀lú rẹ̀, ohun tó wá yẹ kó pínyà pẹ̀lú rẹ̀ gangan, òun ló tún fà mọ́ra. So ẹnì kọ̀ọ̀kan wa, a need agbára Ọlọ́run láti má lè ṣìṣe, láti lè pínyà pẹ̀lú ohun tó tọ́ àti ohun tó yẹ láti pínyà fún, àti láti lè faramọ́ ohun tó tọ́ àti ohun tó yẹ láti faramọ́, láti mú kí ògo àti nǹkan tó mọ̀ jẹ́ tọ́lọ́run nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run yóò sì mọ ṣáájú wa, yóò mọ tọ́ wa, yóò mọ kọ́ wa, láti jẹ́ pé ká má ṣìṣe, ṣùgbọ́n ká lè ní àṣeyọrí ayọ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ agbára ọ̀rọ̀ yìí tí ìwọ tún ti rán sínú ayé mi ní àwòrán yìí, láti lè mọ̀ wípé ewu ń bẹ fún mi tí bá tètè pínyà pẹ̀lú ohunkóhun tó yẹ, tí bá tètè pínyà pẹ̀lú ẹnikẹ́ni yòówù tó yẹ àbí ìgbìmọ̀ yòówù kó wù kó jẹ́ láti pínyà pẹ̀lú rẹ̀. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe èyí fún ọ̀rọ̀ rẹ iyebíye ní tí ọ̀tún ti fi bọ́ mi ní ìdajì ní àfẹ̀mọ́júmọ́ ní òwúrọ̀ yìí, àní fún ọ̀rọ̀ iyebíye tí ọ̀tún ti fi kọ́ mi ní àfẹ̀mọ́júmọ́ ní ìdajì ní òwúrọ̀ yìí. Ó láti jẹ́ kí n lè mọ̀, láti jẹ́ kí iyè mi kó ṣí wípé kí ni ewu púpọ̀ ló wà fún mi, Àní tí bá tètè pínyà pẹ̀lú gbogbo ohun tó yẹ láti pínyà fún, tí bá tètè pínyà pẹ̀lú ẹnikẹ́ni àbí ìgbìmọ̀ kí yóò kó láti pínyà fún, Ọlọ́run ògo, mo mọ̀ sọ wípé o ṣe èyí fún ìfẹ́ ńlá èyí tí wọ́n fẹ́ mi, èyí tó fi fi ọ̀rọ̀ iyebíye, èyí tó fi bọ́ mi, tó fi kọ́ mi, tó fi sí mi ní èdè ojoojúmọ́ ní ọ̀tún. Olúwa, kébì wọn bá ṣe sọnù, àní kébì wọn bá ṣe ráhùn mọ́, àní kébì wọn bá ṣe jẹ, kébì wọn bá ṣe tó ṣe mọ́. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Títí ìrèbí ọ̀bọ̀ yìí mọ̀ gbórúkọ rẹ. Bàbá, mo mọ̀ lórí, àgbà ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta tó pé Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi agbára rẹ, èyí tí wọ́n tún fi hàn mí nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, láti lè bọ́ lọ́wọ́ gbogbo tí í ṣe àrékérekè Sátánì àti Sátánì gangan àti gbogbo àwọn ẹni bí ni. Nítorí pé ènìyàn ni mọ́ kó bá ènìyàn. So wọ́n náà sì ti rí kedere, ó gbọ́ ohun ènìyàn gbọ́, ó sì gbára lé wọn. So, Ọlọ́run ti jẹ́ kó yé mi pé ènìyàn ṣe tí a mọ́ gbóhùn rẹ̀ gbọ́ ju ohun Ọlọ́run lọ, ènìyàn ṣe tí a mọ́ gbára lé ju Ọlọ́run lọ. Nítorí pé kí ni? Ènìyàn ni ó pàtẹ́wọ́ fún ọ láti gbé ọ ga, àwọn kan náà ni wọ́n tún pàtẹ́wọ́ láti já ọ wálẹ̀. Ènìyàn ní tó gbadé gún, ní tó gbadé ògùn. So gbórúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi agbára rẹ tí o fi hàn ayé mi, láti ṣàṣepẹ́ ọ̀nà ayé mi, kí n má bàa sì bọ́ sọ́wọ́ páńpẹ́ ènìyàn, láti jẹ́ kí n mọ irú ènìyàn wo lè kí láti tá à ń pè ní ènìyàn gan, àti láti lè mọ ìyẹra fún, láti mọ kí ìsara pẹ̀lú ọmọ bàbá gba ọpẹ́ àsìnmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún títóbi gbogbo agbára rẹ tí wọ́n fi hàn, tí wọ́n tó fi bọ́ mi, tó fi kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, láti lè sí mi, láti lè mọ ìṣe pàtàkì kó ní tá à ń pè ní ènìyàn àti àwọn à ń pè ní irú àwọ̀ àwọn ibẹ̀ ní ọwọ́ ènìyàn, àì láti mọ̀ lè bọ́ sọ́wọ́ páńpẹ́ Sátánì àtàríkèrè àti ènìyàn gbogbo, àì láti lè mọ bọ́ lọ́wọ́ gbogbo ìtàn àti àrékérekè wọn, ìtí ó fi lè mú mi kùnà láti mú mi ṣubú àjò rẹ. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run ayé, mo gbórúkọ rẹ ga, àtúnjọ mo sọ wípé o ṣe, àìní fún títóbi agbára rẹ ni, àìní fún ọwọ́ agbára ńlá rẹ ni, èyí tí wọ́n fi bọ́ mi, èyí tí wọ́n fi hàn mi, tí wọ́n fi ṣàṣepẹ́ ìlú ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ láti jẹ́ kí n mọ̀ àní ìṣe pàtàkì ènìyàn, àìró èèyàn wo ni àwọn kí ni tá à ń pè ní ènìyàn gan, wípé àní kò yẹ àní láti mọ gbówó èèyàn gbọ́ ju òun rẹ, àní láti mọ gbọ́ tí ènìyàn ju tiwọ́ Ọlọ́run, àní láti gbára lé ènìyàn ju ìwọ Ọlọ́run alààyè lọ. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ. Ọlọ́run ayérayé, oore láde àti ìfẹ́ láde èyí tí wọ́n ní ṣe mi, tí wọ́n fi fi gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àyè tó fi bá mi lò, àyè láti fi ọ̀rọ̀ rẹ bọ́ mi ní àfẹ̀mọ́júmọ́ ní ìdajì ní òwúrọ̀ yìí tọ́jọ́ tòní, àyè láti lè jẹ́ kí n mọ̀ wípé ènìyàn ṣe tí yẹn gbára lé, ènìyàn ṣe tí yẹn gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, àní ju ìwọ Ọlọ́run alààyè lọ. Ènìyàn ẹni tí yẹn mọ́ ṣọ́ra fún, tí yẹn mọ́ kíyèsára fún ní gbogbo ọ̀nà láti mi látàrí nígbà gbogbo, kí wọ́n bá ti yàn ṣùgbọ́n kí wọ́n bá ti yàn dákòtò. Olúwa, ògo ni forúkọ rẹ. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run àtóbi jù, olóore ọ̀fẹ́. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn ní gbogbo ọ̀nà. Mo gbórúkọ rẹ, mo yìn ọ́ lógo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ ibi ètò ti fi bọ́ mi ní àfẹ̀mọ́júmọ́ ní ìdájí ní òwúrọ̀ ni, láti mú kí ayé mi tún lè kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá, ẹwà àti títóbi rẹ, láti mú kí ayé mi kó tún lè mọ tuntun ní ògo, ní ọlá àti ní ìgbéga ìtẹnikẹ́ni ò sì lè dáwọ́ bò. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yẹn padà, mo sọ wípé o ṣe èyí fún ọ̀rọ̀ ibi ètò tó fi bọ́ mi ní òwúrọ̀ yìí, láti lè mú kí ayé mi kó tún lọ bọ̀ kọ́ sí ju tàtẹ̀wá lọ fún ògo, ọlá àti ẹwà àti títóbi àtagbára rẹ̀, láti mú kí ayé mi kó tún lè mọ tàn ní ọ̀tun, kó tún lè mọ tàn rere, kó tún lè mọ tàn fún ògo ìtẹ́ pé àní ẹnikẹ́ni ò ní sí láti dáwọ́ àbí láti gbé pamọ́ àbí láti lè lò pamọ́. Ọlọ́run, mo mọ̀ lóore, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Àtóbi jùlọ, mo mọ̀ lóore, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀ òpin, mo mọ̀ lóore ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. Títí lè bí ọmọ yàn fún oore ńlá yìí tí wọ́n tún ṣe nínú ayé mi ní ìdajì láfẹ̀mọ́júmọ́ ní àwòrán ní ọjọ́ tuntun ní nípasẹ̀ kọ́ ọ̀rọ̀ iyebíye ni èyí tí wọ́n fi gbọ́ mi, tí wọ́n fi kọ́ mi, àyè láti mú kí ayé mi kó tó lọ mọ pọ̀ sí ju àtẹ̀wá lọ ní ògo, àyè láti mọ kó àkùnwọ́n yà sílẹ̀, láti mú kí ayé mi kó tó lè mọ tàn, kó tó lè mọ gbìyànjú, kó tó lè mọ gbòòrò ṣe, àyè láti mú kí ẹwà àti ìgbàgbà kó tó lè mọ fún àwọn ayé mi nínú ògo ní ọlá nígbà ní gbogbo ọ̀nà èyí tẹ́nikẹ́ni ò lè dáwọ́ bò, tẹ́nikẹ́ni ò lè bá àmọ́ èyí tẹ́nikẹ́ni ò lè jágbẹ́sẹ̀ lé. Olúwa ó ṣé Bàbá, Ọlọ́run ó ṣé, àti Bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Títí lèmi ò mọ èyí mọ gbórúkọ rẹ̀ ga, ògo ìyàn láti pẹ́ ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbọ́, máa rántí lè nígbà gbogbo. Ẹni rere kan kò sí. Ìdí tó fi yẹ kó kíyèsára gidi gan nìyẹn, káwọn èèyàn má bàa mú ọ ṣubú. Ọ kí ni wọ́n dáhùn jáde àdúgbò gbogbo tó ń ṣe wo. Jésù fúnra rẹ̀ sọ wípé, kí ló dé tó ń pè mí ní ẹni rere? Ta wá ní èmi, ta ni ìwọ? Tó kó lè bá mọ̀ pé kò sí bó ṣe fẹ́ sa gbogbo pàtàgbára tó láti pé tó, síbẹ̀síbẹ̀ ẹlẹ́ṣẹ̀ ni ọ́, síbẹ̀síbẹ̀ ẹlẹ́ṣẹ̀ ni mí, aláìpé ni mí, aláìyẹ ni mí. Kátó á kò nínú ọ̀rọ̀ tí Jésù Kristi ọgbọ́n tó wí ni, ó ní gbogbo èèyàn ló ti ṣẹ̀ tó sì ti kùnà ògo Ọlọ́run. Ó tún wá sọ, ó ní tẹ́nìkan bá wà tó wá sọ pé òun ìṣe lẹ́ṣẹ̀, nàbà wà ó jó nírọ́, ó wá tún mú Ọlọ́run lékè. Ṣé Ọlọ́run parọ́ ni? Ọlọ́run ṣe onírọ́ o. Olóòótọ́ àti olódodo tó tó láyé àti lọ́run kò sí, lẹ́yìn Ọlọ́run kò sí lóòótọ́ àti olódodo kankan mọ́. So fún di èyí, mọ́ra rẹ ní ẹlẹ́ṣẹ̀. So mọ̀ wò pé kí ni mo ṣe tí ọjọ́ mẹ́sẹ̀. No, no, no. Ènìyàn ni ọ́, ènìyàn ló sì mọ̀ jẹ́ nígbà gbogbo. Lẹ́yìn Ọlọ́run kò sí ẹni mímọ́ àtẹni rere kankan mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àánú ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, bóyá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àánú ni mo béèrè fún o. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú ni mo béèrè fún àjùlọ. Bàbá, ní orúkọ Jésù, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe orúkọ Jésù ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run, àìní mi mọ́ra mi ní ẹlẹ́ṣẹ̀ yìí pé àìní mi ò pé mi ò yẹ. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo lèmi ṣẹ̀ ní ṣe gbogbo níwájú rẹ̀, àníkálẹ̀ bá mọ́ dá ìwọ Ọlọ́run àlàyé láre. Bàbá, àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi o. Ọ̀yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ bàtà nínú ìfẹ́ rẹ̀, nínú àánú rẹ̀ tó ga jùlọ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Orí àdú gbogbo orúkọ Jésù mi, sọ mi di mímọ́ pátá nínú rẹ̀ nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀. Ìwọ Ọlọ́run tó di dárí tí ọ̀dọ́ ká lè mọ̀ bẹ̀rù rẹ̀, ìwọ lèmi képe o. Àánú ni mo béèrè fún. Àní mi wọlé níwájú rẹ̀. Bàbá, àánú orúkọ Jésù, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, ìbéèrè fún dájú. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ̀ pátá. Dárí gbogbo tí ń ṣe orúkọ Jésù mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ̀ pátá. Dárí gbogbo tí ń ṣàṣìlẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ̀ pátá. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìfẹ́ àbójú rẹ̀ láti orí tèmi mọ́ wa. Bàbá, ṣàánú fún mi, dáríjì mi, ẹ̀yà sọ mi di mímọ́ nínú rẹ̀ pátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Gbọ́ eléyìí dáadáa. Kò sí ẹni tí ẹ̀jẹ̀ Jésù Kristi tí ó máa fọ̀hún fún, tí ó máa gbẹnu rẹ̀ sọ̀rọ̀, tí ogun kan yóò tún lágbára lórí ayé rẹ̀. Ló jẹ́ kí n fẹ́ràn orin tó sọ wípé kí ni? Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó sàn, ó ń sàn lórí mi, ó sàn, ó sàn nínú ayé mi. Ìyàtí náà tó sọ wípé ó ní kò ságbára, agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀, agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀, agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀, agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Inú ẹ̀jẹ̀ Jésù lágbára wà, agbára tí sì bẹnu Jésù kò láfiwé, kò láfijọ́. So tí ẹ̀jẹ̀ Jésù bá wẹ̀ ọmọ tó sọ di mímọ́, ó di mímọ́ nìyẹn o. Tẹ́jẹ̀ Jésù bá ara ayé rẹ padà, ayé rẹ gbára padà pátá nìyẹn. Tẹ́jẹ̀ Jésù bá dán láre, ọ̀dà rẹ pátápátá nìyẹn. Kò sí ẹni tó lè dán lẹ́mìí mọ́. Ibẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àánú wà tó mú ẹni tí kò yẹ di ẹni tó yẹ wá, ẹni tí wọ́n ló ti tán fún, tí ó sì tó yẹ pé Ọlọ́run á jẹ́ kó di mọ̀ pé náà òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ara rere nínú ayé rẹ̀ ni. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni ẹ̀jẹ̀ tá a ta sílẹ̀ fún ìràpadà àti ètùtù ara yìí, tẹ́ pé kò tó sí ẹ̀jẹ̀ kankan mìíràn mọ́ lẹ́yìn rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí ìṣeun ìfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láéláé, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mọ́ pátá. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ búburú wáyé tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ fi pa gbogbo wọn rẹ́.
Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mí di mímọ́. Kí ni gbogbo tó ń bẹ, kí ni gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn sí àwọn kan níbi àtàmì wọn lára mi sẹ́? Ẹ̀jẹ̀ Jésù fi palẹ̀ mọ́ kò ní àmì kò tí wọ́n kò dánú kò dánú sọ wọn. Ẹ̀jẹ̀ Jésù tó sàn fi wẹ̀ mọ́, fi sọ mí mímọ́. Àní kí ni gbogbo tó ń bẹ nínú ayé mi tí yóò fògo fún Ọlọ́run alààyè, èyí tí mo wù ní wà nínú ọ̀rọ̀, nínú rìn, nínú ìjókòó, nínú ìdúró mi, nínú gbogbo tí wọ́n máa ṣe? Ẹ̀jẹ̀ Jésù kan fi palẹ̀ gbogbo mọ́ kò dàmí ru wọn dànù, dáná sun wọn, kọ́ mọ̀ sí kọ̀ọ̀kan kankan mọ́. Ẹ̀jẹ̀ Jésù sàn fi wẹ̀ mọ́, fi sọ di mímọ́. Ọ̀yá àníṣe nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nínú ìrìnàjò ayé mi gbogbo, ibikíbi yóò kọ́ wa, níwájú ẹnikẹ́ni yóò kọ́ wa, ẹ̀jẹ̀ Jésù kan sàn ní Káfárì àmọ́ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mọ́, fi sọ di mímọ́. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìgbéga àti ṣílógà àdálọ́lá rẹ àti tènìyàn gbogbo pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi àti ìbẹ̀rẹ̀ sí ní rí gbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé o, nítorí ìṣeunfẹ́ àti àánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ní orúkọ Jésù Kristi, fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àní kí ni gbogbo tí sàwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo èyí tí a kọ nípa mi látọwọ́ ẹnikẹ́ni wá, ẹ̀jẹ̀ Jésù tó sàn fi pa gbogbo ẹ̀rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo ẹ̀rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi pa gbogbo ẹ̀rẹ́. Àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún o, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àní kí ni gbogbo ṣíṣiṣẹ́ àwọn kàìní àwọn níbi sẹ́tẹ̀dá àtàrí kéréke, ègún, èpè àti májẹ̀mú àti ogun, ogun, ogun ọ̀ràn, ogun ẹ̀jẹ̀ ìran èyí tó lè wà nínú ayé mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, Olúwa, àní fi wẹ̀ mọ́, fi pa mọ́, fi palẹ̀ gbogbo mọ́ kò lọ ní orúkọ Jésù Kristi láì kò síbi kankan. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi palẹ̀ gbogbo mọ́ kò lọ ayé mi pátá, àní kò láì rò wọ́n dànù kó dá sọ láì kò síbi kankan. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi sọ mi di mímọ́, fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Bàbá, àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún o, ẹ̀ fi mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tó wà nínú ayé mi èyí tí kò fògo àti fún Ọlọ́run alààyè, tí inú Ọlọ́run àdùn sí, àníwádìí mi kò sì rí di mi pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ẹ̀ palẹ̀ gbogbo mọ́ kò nínú ayé mi, mo fẹ́ mo kọ̀ òrùn wọn dànù kó dáná sun wọn. Ohun gbogbo tí ó fògo fún Ọlọ́run nínú ayé mi, ohun gbogbo tí inú Ọlọ́run àdùn sí nínú ayé mi, ohun gbogbo tí ó mú inú Ọlọ́run dùn nínú ayé mi, ohun gbogbo tó lè mú mi kùnà jọba Ọlọ́run sẹ̀, àìjọba àìtó ń bẹ nínú ayé mi, àní mo fẹ́ mo kọ̀, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ẹ̀ fi palẹ̀ gbogbo mọ́ kò nínú ayé mi, rù wọn dànù kó dáná sun wọn. Ọ̀kan kò tó gbọdọ̀ ní pátípátá ìlú ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún Olúwa, fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún, wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ọ̀yà nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nínú àjọ gbogbo, níwájú ẹnikẹ́ni yóò kó òkò jẹ, ní orílẹ̀-èdè yóò kó òkìrì jẹ lágbàáyé, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo fi dá mi láre. Ní orúkọ Jésù Kristi náà, àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo fi dá mi láre. Ní orúkọ Jésù tó sàn ní Káfárì, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo fi dá mi láre. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bàbá, àní tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni, àní ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi ṣe di mímọ́. Nítorí ìṣe ìfẹ́ àtàánú ẹ̀ tó bá tó dúró títí láyé, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ di mímọ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, ní orúkọ Jésù Kristi. Ó yá, àníṣe ojú rere, àánú, oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ̀, ìgbéga, àṣìṣe, àdàlọ́ àti ìdáláre rẹ̀ àti ti ènìyàn gbogbo ní orúkọ Jésù Kristi. Pẹ̀lú agbára tó wà ní ìjọ ìyá kí bẹ̀rẹ̀ sí ní rí wọn bàbá ìjùtà àti wọn lọ lákòókò lọ. Àní ní orúkọ Jésù Kristi, àní pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi, ìyá kí bẹ̀rẹ̀ sí ní wọn gbàjọ àti wọn lákòókò lọ. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti ìgbéga, àṣìṣe, àdàlọ́ àti ìdáláre rẹ̀ ṣe àti ti ènìyàn gbogbo ní orúkọ Jésù Kristi. Pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì náà, ìyá kí bẹ̀rẹ̀ sí ní wọn gbàjọ àti wọn lọ pátá ní gbogbo agbára tàṣẹ rẹ̀, àti kí bẹ̀rẹ̀ sí ní wọn gbà tí gbogbo agbára tó fi jọ́ ní gbogbo agbára tàṣẹ rẹ̀ ṣe. Bàbá, àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mọ́ fi sọ di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀ àtòye, láti má lè máa gbóhùn ti ènìyàn ju ohùn Ọlọ́run alààyè lọ, láti má lè máa ṣe ìfẹ́ ti ènìyàn ju ti ìwọ Ọlọ́run alààyè lọ, kí èmi má bàa ṣubú kúrò níwájú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Ọlọ́run ayé gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, Ọlọ́run ọ̀gá ògo, ní orúkọ Jésù gbé wọ̀ mí lódìdí. Àní kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó túbọ̀ mọ̀ pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀, àní láti lè mọ kíyèsára èyí tí èmi ò fi ní bọ́ àdìsọ́wọ́ ìtàn àwọn ìkà ẹni ẹgbẹ́ gbogbo ènìyàn gbogbo, èyí tí ohun ènìyàn àní kò fi ní ṣe pàtàkì níwájú etí mi ju ohun Ọlọ́run Alààyè lọ, èyí tí ìfẹ́ tí ènìyàn kò fi ṣe pàtàkì níwájú mi jù wọ́ ti ìfẹ́ wọ́ Ọlọ́run alààyè lọ, èyí jẹ́ pé mi ò fi lè mọ kíyèsára nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àìní láti mọ́ bọ́ sọ́wọ́ àìní ẹ̀tàn àti àrékérekè àwọn ènìyàn gbogbo, àìní láti mọ́ bọ́ sọ́wọ́ àìní ìjẹ ìjàkújẹ àwọn ènìyàn gbogbo, kí èmi má bàa ṣe ṣubú kò níwájú rẹ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, máa kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ àmì àní àtúkò kí mi túbọ̀ mọ pọ̀ sí ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àtagbára àti àṣẹrẹṣẹ, àní láti mọ yẹra àní fún gbogbo tí ń ṣe àní àwọn ọ̀rọ̀ èyí kò kọ́ yé sí ọ̀rọ̀ ènìyàn, àní láti mọ lè mọ fẹ́ láti mọ fẹ́ràn ọ̀rọ̀ àwọn ènìyàn ju tiwọ́ Ọlọ́run alààyè lọ, àní láti mọ lè kọbi asọ̀rọ̀ àwọn ènìyàn ju tiwọ́ Ọlọ́run alààyè lọ, àní láti mọ lè fẹ́ràn ènìyàn ju Ọlọ́run alààyè lọ, àní láti mọ lè ṣọ̀, àní láti mọ lè ṣubú kò níwájú rẹ̀. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí àtagbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjọ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, màá mọ̀ pọ̀ sí ní ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ àti jẹ́ alágbára nínú rẹ, tẹ́nikẹ́ni àbí ohunkóhun kan kò ní lè mú mi ṣìṣe àbí ṣìwàwù àbí sọnù kò níwájú rẹ. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, èmi mọ̀ pọ̀ sí ní àkọ́tún agbára, ọgbọ́n, ìmọ̀ àti ìmísí rẹ. Ìjẹ́ pé kì yóò sí ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan tí ó lè mú mi ṣìṣe àbí ṣìwàwù níwájú rẹ. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, atóbi jùlọ, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ológo jùlọ, gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, èmi mọ̀ pọ̀ sí ní àkọ́tún agbára rẹ. Èmi ó túbọ̀ jẹ́ alágbára tó jẹ́ agbára nínú rẹ. Àìní ọgbọ́n ní ìmọ̀ orí àìmísí, èmi ó tún lè mọ̀ pọ̀ sí ní ọ̀tun lójoojúmọ́. Ìjẹ́ pé kì yóò ṣe ohunkóhun náà àbí ẹnikẹ́ni àbí ìgbìmọ̀ kí ìgbìmọ̀ náà èyí tí ó lè mú mi ṣìṣe níwájú rẹ àbí ṣìwàwù níwájú rẹ àbí ṣubú kò níwájú rẹ ṣe. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí lójijì. Ayérayé Bàbá, ìwọ Ọlọ́run alágbára gíga jù, atóbi jù, Ọ̀yá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Mo ké o, iná ẹ̀mí mímọ́ àti agbára nínú ayé mi kò tó nǹkan. Ọ̀yá tó kọ́ mi fún ẹ̀mí àti agbára ju àtẹ̀wá lọ. Àtúbọ̀ kọ́ mi fún ẹ̀mí àti agbára nínú ìjà ju àtẹ̀wá lọ. Ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ìta mo mi pọ̀ sí nígbà gbogbo. Èyí tí yóò ṣe ohunkóhun náà ní ayé yìí, èyí tí ó lè mú mi ṣìṣe àbí ṣìwàwù níwájú rẹ, láti lè ṣubú kò níwájú rẹ nínú ìfẹ́ rẹ. Àyè tí yóò ṣe ẹnikẹ́ni àbí ohunkóhun àbí ìgbìmọ̀ kí ìgbìmọ̀ náà, àyè tí ó lè mú mi ṣìwàwù àbí ṣe ṣìwàwù kò níwájú láti ṣubú kò níwájú rẹ nínú ìfẹ́ rẹ ṣe. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, ń kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Láti wá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Bàbá. Èyí tí ọ̀rọ̀ rẹ tí mò ń gbọ́ ní òrèdè lójoojúmọ́ yóò pọ̀ mú mi pọ̀ sí ní agbára àti ọgbọ́n, ìmọ̀ àti àmìsí rẹ, láti mọ gbinlẹ̀ nínú ìfẹ́ rẹ, láti mọ jinlẹ̀ nínú ìfẹ́ rẹ, láti mọ pa òfin àtàṣe rẹ mọ́ àti láti mọ ṣe rere ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí, tẹ́nikẹ́ni ò sì ní sí láti lè ṣàtakò àbí ìdíwọ́ àbí ìdènà fún mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Bàbá, gbé wọ̀ mí lódìdí. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùyọ, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àìní èmi ò lè mọ pọ̀ àní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀ àti àmísí rẹ, èmi ó sì lè mọ jẹ́ alágbára nínú ìjọ àti wọn lọ. Èyí tí yẹ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àní èmi ọ̀rọ̀ rẹ tí mò ń gbọ́, ọ̀rọ̀ rẹ tí mò ń kà, tí mò ń sáré, tí mò ń bọ̀ mi lójoojúmọ́ ni, àní yóò fi mọ lápá nínú ayé mi, yóò sì mọ ṣe nínú ayé mi pàápàá. Àní orúkọ Jésù Kristi, àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo ìkórè yóò sì mọ jẹ́ tèmi. Gbogbo ṣíṣe ìlérí àti májẹ̀mú yóò mọ wá sí ìmúṣẹ nínú ayé mi. Ìtí ẹgbẹ́ àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo ọjọ́ ayé mi, èmi ò sí àwọn tí ń kàn gbọ́ ọ̀rọ̀ lásán àbí tí kankan àti kankan sáà tún jíròrò nínú lásán. Bàbá, ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Àìjú tí àti ẹ̀wà lọ, ọ̀rọ̀ rẹ àìkó tó bọ̀ kópa nínú ayé mi àti wọn lọ. Nípasẹ̀ rẹ ayé mi kó tó bọ̀ fọ́ nínú ògo tí mo sì fọ́ lọ. Àìnípasẹ̀ rẹ ayé mi kó tó bọ̀ kó rẹ̀ ju àti wọn lọ. Àìnípasẹ̀ rẹ ayé mi kó tó bọ̀ ní tẹ̀síwájú bó ṣe tẹ̀síwájú lọ. Ohun gbogbo tèmi kó tó bọ̀ kún fún ògo àti ológo àti Láti tóbi àtàgbà ètò àti wọn lọ àìní rere nígbà gbogbo ya kí bọ̀ gbèrè kí gbogbo tí ṣe wọ́n mọ̀ gbẹ̀jọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Àní ọ̀rọ̀ tí mo gbèrè kọ́ mọ̀ sí já sásán àìkọ́ mọ̀ sí lásán ẹ̀mí. Kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Ilé ìlànà àgbà mo fẹ́ gbé wọn lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi jẹ́ àpáta dìgbòlù àti iná ajónirun nínú rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Saul tí Ọlọ́run mú lọ láti jẹ́ ọba lórí Ísírẹ́lì, tí agbára bá ń bẹ nínú ayé rẹ̀ ni, tí ń ṣe agbára Ọlọ́run àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ayé rẹ̀ ni, kò bá mọ̀ wípé kí ni tí Ọlọ́run bá fẹ́ kóun ó ṣe ni kò ṣe lòun ló yẹ kóun ó ṣe. Ohun ayé yìí kò bá ti ní pàtàkì lórí ayé rẹ̀ láti mú un lójú débi pé yóò sọ pé yóò fi ṣìwà wù, yóò pínyà pẹ̀lú gbogbo tí ń ṣe ti ayé pátápátá. Yóò máa rántí Ọlọ́run tó sọ wípé kí ni ẹ díjú tí sóhun ṣe ti ayé yìí, ṣùgbọ́n ẹ mọ ohun tí ṣe tìjọba Ọlọ́run. Àìsí iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run láyé rẹ̀ láti lè mọ kọlù àti láti lè mọ lòlú, láti mọ jórun tí gbogbo agbára tí gbogbo tí gbọ́, láti mọ jórun tẹ́rútẹ́rú gbogbo tí ń ṣe agbára òkùnkùn àti ìmọ̀ òkùnkùn ló jẹ́ kó bọ́ sí ọwọ́ páńpẹ́ àti ẹ̀tàn àti ènìyàn tó fi di wípé kí ni Ọlọ́run fi kọ́ lọ́ba láti máa jẹ lórí Ísírẹ́lì àti wọ́n á fàjọba rẹ̀ yá pẹ̀lú. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ́tọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, iná àti àrá jónirun, láti mọ kọlù, láti mọ lọ̀lúlú, láti mọ jórun tẹ́rútẹ́rú gbogbo tí ṣe Sátánì àtàríkèrèkè rẹ̀, gbogbo tí ṣe àwọn kẹ̀dẹ̀ àwọn ẹni bẹ́ni búburú, àti gbogbo tí ṣe òrìṣà, ègún, èpè àti májẹ̀mú, ogun ọ̀rẹ́, ogun ẹ̀jẹ̀, ogun àní ogun ìran ẹ̀jẹ̀ pátá, gbogbo tí ṣe ibi ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Ayé rẹ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe ju àti wá lọ. Èmi àdé mọ́ bẹ̀rù Ọlọ́run alágbára, Ọlọ́run ajagun ṣẹ́gun, Ọlọ́run ajagun mọ́. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe nígbà gbogbo ọjọ́ gbogbo títí àti wá lọ. Àtúbọ̀ sọ mi di àpáta ìdìgbò nínú rẹ̀ pàpàtà ju àti wá lọ. Àìní wá túbọ̀ sọ mi di iná àti ara jù nínú rẹ̀ àti wá lọ. Nígbà ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́ ayé mi, ọ̀yá àìsẹ́ nígbà gbogbo ọjọ́ gbogbo, àní kí bẹ̀rẹ̀ sí kọlù, àní kí bẹ̀rẹ̀ sí lọ̀lú, kí bẹ̀rẹ̀ sí jóru tẹ́rú tẹ́rú, àní gbogbo tí ń ṣe Sátánì àti àríkèrèkèrè àti ìjọba ogun àti ìgbìmọ̀ bí Sátánì àti ogun ègún èpè àti májèmá àti gbogbo tí ń ṣe ogun ọ̀ràn ẹ̀jẹ̀ ọ, àní gbogbo tí ń ṣe àwọn ìgbìmọ̀ bí àtijọba àti ilé àtọ̀nà àti ìran ìlú ìlú òní wọn pátá. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àyà sọ mi di iná àti àrá àti àpáta àti gbòòrò ẹ̀ pátá. Àyè láti kó àyè kí juta àti wọn kí túbọ̀ kọlù, àyè kí wọ́n tó mọ jẹ́ owó kọlù àti lọ́lọ́lọ́ àti jíjọ́rò tẹ́rú tẹ́rú láì kò síbi kankan fún mi sẹ́. Àní gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, àní gbogbo tí ń ṣe ìjọba Sátánì àti àríkèrèkèrè, gbogbo tí ń ṣe àwọn ìjọba ìgbìmọ̀ ẹ̀ka àti ègún èpè àti májẹ̀mú àti gbogbo tí ń ṣe ogun ọ̀ràn ẹ̀jẹ̀ àti gbogbo ara gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Sọ mi di àpáta ìdìgbò nínú rẹ̀, àti sọ mi di dáàtàrà jùlọ nínú rẹ̀, àti láti mọ kọlù, láti mọ lòrò wọn, àti láti mọ ju wọn lórí gbogbo wọn agbójó owó kọlù àti ìjọba àti ìjọlú àti lọ tí jóru tẹ́rù tẹ́rù fún mi pátápátá láì kò síbi kankan. Èyí dẹ́mi mímọ́ àtàgbára mo bá gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ àtàgbára mo bá gbé wọ̀ mí lódìdí. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹ̀rù, Ọlọ́run jìnnìjìnnì, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì lẹ́nu rẹ̀ tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi láì kò síbi kankan tó bẹ́ẹ̀ débi wípé kí ni ibi gbogbo tí a bá ti kóra jọ pọ̀ níbi ní búburú ní àdára nípa tèmi, ikú, iná àti àrá àní ọmọ tún wọn ká. Wọ́n mọ̀ mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtọ́, wọ́n sì mọ ẹ̀jẹ̀ ara wọn ní àjẹrun pàpà. Gbogbo ibikíbi tí a ti gbé gbẹ́ kòtò tó nípa ibi nípa tèmi, àwọn tìkára wọn ní wọ́n mọ̀ tìṣúra, wọ́n sì mọ tẹ̀sẹ̀ ara wọn bọ́nú àwọn tí wọ́n bá tẹ̀sẹ̀, nítorí pé ọ̀rọ̀ rẹ ni ló fi di rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní kó tún wá já ẹ̀rù àti jìnnà nínú rẹ̀ tó bẹ́ẹ̀ débi wípé kí ni kì yóò sí ẹnikẹ́ni àbí ohunkóhun kan tó lè mọ̀ ṣe ìdíwọ́, ìdènà, àtakò àbí ìyọlọ́dà àbí ìnira fún mi láti mọ Tinubu bọ́lú, láti mọ ṣe, láti mọ mú kí ìrìn rẹ̀ kọ́ wá sí ìmúṣẹ nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀rù, ọba ẹ̀rù tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi, Ọlọ́run jìnnìjìnnì, ìwọ ọba jìnnìjìnnì tó gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, ìdá mi mímọ́ àti agbára mo bí máa gbé wọ̀ mí lódìdí nínú rẹ̀ láti wọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì rẹ̀ pàpàtà, láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi, láti mọ gbogbo tí ń ṣe jìnnìjìnnì gbogbo mi, àdìtọ́ bẹ́ẹ̀ Gẹ́gẹ́ pé gbogbo ibikíbi yóò kó òwú kọjá àìjọ tí kọ́ra àjọpọ̀ níbi ní gbogbo nípa tèmi, gbogbo ibikíbi yóò kó òwú kọjá tí wọ́n ti fẹ́ yọ̀ bí àbí wọ́n ti ṣe ìbàjẹ́ mi pàpàtà, àní gbogbo ibi kó òwú kọjá tí gbogbo ti jẹ́ ègún èpè àti májẹ̀mú ọ̀ràn gbogbo, àní ogun ẹ̀jẹ̀ ìran gbogbo tí mi fara hàn, àní torí tèmi níbi ní gbogbo ró iná àti àrá, àní kọ́ bẹ̀ sí kọlù wọn, àti ikú kọ́ bẹ̀ sí wọn kásẹ̀, àní àmúyó bí ọtí wájú, àní kọ́ bẹ̀ sí mu ẹ̀já wọn ní àmúyó bẹ̀, àní jíjẹun ní ara ìjẹun pátá kọ́ bẹ̀ sí jẹ ara wọn rún ìtòpẹ́ ẹnu wọ Ọlọ́run àlàyé lọ sọ, àní kí gbogbo kòtò tí wọ́n bẹ́, àní káwọn jẹ kọ́ bẹ̀ sí ti sùn rẹ̀ báyìí, àní kí gbogbo àwọn tí wọ́n tẹ̀sí, àní káwọn kọ́ bẹ̀ sí bọ́ sínú rẹ̀ báyìí, àní kí gbogbo kó wọ́n bẹ̀ sí di ohun tí ó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ti fìdí rẹ̀ múlẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, àní kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti jìjẹ́ nínú pátá, àyè tí ó ń gbé gbogbo tí ń sọ̀rọ̀ gbogbo mi, àyè tí àkìrí omi tí àkìrí ẹ̀dá kìí gbódà kìí lọ́nà. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, látọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà ńlá tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní ju ti àtẹ̀wá lọ láti àkókò yìí lọ, àní wọn kò tó sí ohunkóhun kan àgbẹ̀nikẹ́ni àgbẹ̀rẹ̀ kan àyè tó tún lè mọ̀ sí ìdíwọ́ ìdènà àtakò àbí ọlọ́run fún mi mọ́, àyè láti mọ tinú ògùn bọ́ọ̀lù gbọdọ̀ lábọ́dọ̀ ní gbígbà bọ́ọ̀lù gbígbà ṣe bọ́ọ̀sì rere, àyè tó bẹ́ẹ̀ ni pé gbogbo kó yóò tó ń jẹ́ ìnira tó wà ìdòdó tó ń jẹ́ ìdíwọ́ àbíjà àbẹ́ta fún mi, àyè náà jùlọ wọ́n àyè gbogbo wọn mọ̀ yọ sọnù fúnra ara wọn, àyè kó nu ayé mi, kó lọ́jọ́ mi, kó nu iṣẹ́ mi, kó nu ilé mi, àyè kó nu ayé mi kẹ́kẹ́ pàpà. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, yà sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú rẹ̀ pàpàtà, àyè sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú rẹ̀ pàpàtà, kọ́ mi fún ẹ̀mí àtàgbára, àyè sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú rẹ̀ pàpàtà, àyè gbogbo yòókù tó lè wà lọ́jọ́ mi tí wọ́n akọ́bẹ̀ sí ọ̀tún fúnra ara wọn, àyè tó lè mọ tí ó ṣe ìdíwọ́ àbíjà àbíjà kò fún láti mọ ṣe rere, láti mọ láti mọ ìgbìlẹ̀ fún rere. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ ńlá kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ibi tí a dé yìí, bẹ́ẹ̀ mi ṣe ń fẹ́ ká gbà á nìyí. Ìwọ tó bá mọ̀ pé o ti ṣetán láti lo ògo rẹ, má jẹ́ kó wà lọ́wọ́ Sátánì, má jẹ́ kó wà lọ́wọ́ àwọn ìka ènìyàn, má jẹ́ kó wà lọ́wọ́ àwọn ẹni ibi. Sórí àwọn wọ̀nyí, tó bá wà lọ́wọ́ wọn, wọ́n bọ̀ lò nílòkulò ṣàbàṣàbà. Àwọn wọ̀nyí tó bá wà lọ́wọ́ wọn, ìjọ tó bá ní oṣù tó fẹ́ lò nǹkan rẹ̀ wọ́n ní kó kalẹ̀ fún ọ. Ṣùgbọ́n tó bá gbà lọ́wọ́ wọn, tó bá kó fèmí, èmi ọmọ bọ̀ lò ó. Níjọ́ tó bá ṣetán tó bá fẹ́ lò, ohun tó ṣe pàtàkì ni wípé ó kù ọ̀la ni kò ti wá sọ fún mi pé ó fẹ́ lo nǹkan rẹ̀. Ó sì wípé tó bá ti dé níjọ́ kejì, máa kó lé lọ́wọ́, kò sí wàhálà. Ohun kan tí mo mọ tẹnumọ́ náà ni wípé èyí tí mo ti lò yẹn, mò ń béèrè rẹ̀ lọ́wọ́ mi o. Ibi tí mo lò dé yẹn, òun náà ni màá yọ̀ǹda fún ọ. So kọ́mọ̀dé wípé kí ni ìsọlẹ̀. Ohun tí mo fẹ́ fàyọ ni wípé kí ni má túraká, fi ìtara gbàdúrà yìí. Ó ní láti gbẹ ìwọ ló ní, kì í ṣènìyàn. So fi ìtara gbàdúrà yìí. Tó bá mọ̀ pé àwọn nǹkan wọ̀nyí kò wá wúlò fún ọ, gbà kó fèmí, ó wúlò fèmí, mi ò bọ̀ lò. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún lẹ́mìí àtàgbára rẹ̀. Ayé rẹ̀ ilé mi mímọ́ àtàgbára mo bèrè fún wa gbé wọ̀ mi lódìdí. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ire mi, àṣeyọrí mi, ìgbéga mi, mọ́tò mi, owó, ọlà, ọrọ̀ mi, iṣẹ́ mi, irinṣẹ́ mi àtàwọn oníwà gbogbo yá pẹ̀lú àtìlẹ́yìn àti ìrànwọ́ kó bẹ̀ ti di gbígbà fún mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún ya gbé wọ̀ mí lódìdí. Ayé kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ ṣe àjùlọ, kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run alágbára tẹ́nikẹ́ni lórí dádú àbídí lọ́wọ́ àbídí lọ́nà àbídá, Olúwa, kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àti gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ìbùkún mi, gbogbo tí ń ṣe ìgbéga mi, àṣeyọrí mi, àní ìṣelógo àtìdálọ́ àtìdáláre mi ṣe, àní gbogbo tí ń ṣe ọ̀rọ̀ mi pátápátá, àní gbogbo tí ń ṣe rere pátápátá, ní orúkọ Jésù, àkọ́bẹ̀ sì di gbígbà fún pátápátá láì múnira kan dání, àkọ́bẹ̀ sì di gbígbà fún pátápátá láì sí ìdíwọ́ kankan, àkọ́bẹ̀ sì di gbígbà fún pátápátá láì sí àtàwọn kankan sí, àìkó sì mọ̀ jílò fún mi pẹ̀lú gbogbo agbára ní tóbi jọ lọ́rùn. Bàbá, mo ké ó yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀, àní ní ìjà jìnnà fún mi jọ, àní mo kẹ́sẹ̀ ní orúkọ Jésù, akún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ohun gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ẹ̀tọ́ mi, pè mi, ògo mi, ire ayé mi, gbéga mi, àṣeyọrí mi, ìbùkún mi àti gbogbo tí ń ṣe rere pátá, àní bí kíbi gbogbo yóò kó wá ìyẹn ọkàn mi, ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ pẹ̀lú ìrànwọ́ àtàgbára gbogbo ẹ̀kọ́ bẹ̀ sì di gbígbà fún pápátá báyìí. Àìláì kó ẹyọ kan àìtẹ́lẹ̀ kọ́ bẹ̀ sì di gbígbà fún pápátá, àìláì kó ẹyọ kan tẹ̀lé tẹ̀lé kọ́ bẹ̀ sì di gbígbà fún pápátá, tí gbogbo agbára rẹ̀ tóbi jọ̀rọ̀ ya kọ́ bẹ̀ sì di gbígbà fún pápátá. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, ńlá kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ni wípé màá gbin ọgbà àjàrà, màá sì jẹ èso rẹ̀, màá kọ́lé, màá sì gbé inú rẹ̀. Iná mi mímọ́ àti agbára rẹ mo béèrè fún.
Èyí tí èmi fi mọ kóòrè ayọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, nínú gbogbo tí ń ṣe ohun gbogbo tí mo bá ṣe ní rere. Èyí tí èmi fi mọ kóòrè ayọ̀ ní ànító, ní àìṣẹ́kù, ní àní àkúnwọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí kò ní sílẹ̀ láti gbà. Ìkórè tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá, ẹwà àti àti agbára rẹ. Ara àwọn ìkórè ayọ̀ rẹ ni pé kí ìran rere rẹ kó wá sí ìmúṣẹ, kí gbogbo rere tó ń fẹ́ yẹn kó wá sí ìmúṣẹ, iṣẹ́ rẹ kó bẹ̀rẹ̀ sí ní gbèrú, kó bẹ̀rẹ̀ sí gbèrú, kó sì mọ ṣoṣo rere. Kì á sí pé kọ́kàn gbilẹ̀, kó mọ gbèrú, kó mọ ṣoṣo rere nìkan, kó tún mọ, kó mọ gbòòrò rere sínú ẹ, gbogbo rere tó bá wá sí ìmúṣẹ tán, kó wá tún mọ, kó tún mọ jàǹfààní rẹ̀. Kó má dàbí, kó má kọ́rọ̀, kó má di ẹ̀, kó má di pé ògo di ẹ̀mí pin. Àbí ó ṣàṣeyọrí rere kan, àkókò tó bá yẹ kó dúpẹ́ kó mọ jàǹfààní rẹ̀, wá di wípé ó di píkì. So àyè tí àwọn tí yẹ kó béèrè fún agbára àti lẹ́mìí mọ́ ni. So káwọ́ méjèèjì sọ orúkọ Jésù, bá kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Tí gbogbo agbára tó fi jọ́dọ̀ yá àìkọ́ mi fún lẹ́mìí àti agbára, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ yá kí bẹ̀rẹ̀ sí ní kó ìrẹ́rí gbogbo yá kọ́ bẹ̀rẹ̀ sí bá sí mi sílẹ̀ mọ́ yàkẹ́dá ní ìkórè ayọ̀ tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti tó bẹ̀rẹ̀ sí kò ní sí àti orí agbé wọ yá kí bẹ̀rẹ̀ sí ní kó ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Ayé rẹ bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, àyà kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ ní orúkọ Jésù Kristi. Àyè tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́run yá ìkórè lọ́pọ̀lọpọ̀ yá kí bẹ̀rẹ̀ sí ní kó wọn. Àìnígbàgbọ́ ní ọjọ́ gbogbo nínú iṣẹ́ àti ìṣòro yọ̀ǹda àwọn olè nínú àyè gbogbo ìkórè lọ́pọ̀lọpọ̀ yá kí bẹ̀rẹ̀ sí ní kó ní àní tó dá iṣẹ́ tó dá ní àkókò àti tó bẹ̀ tí àì tí kò sí láti gbà ìkórè tó fọ́pọ̀pọ̀ ìbùkún, ìgbéga, ògo, ọlá àti àti àtagbára rẹ yá kí bẹ̀rẹ̀ sí ní kó báyìí ní orúkọ Jésù rẹ. Wá kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Àìní kórè lọ́pọ̀ láti mọ̀ kó débi pé àìkò sí àti pé àmọye gbà àwọn ènìyàn lọ́nà gbà àwọn ènìyàn àní wọ́n mọ̀ jàǹfà nínú rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gbà yí padà rere, gbogbo ògo sì mọ̀ jẹ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ máa gbé wọ̀ mí lójijì. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ máa gbé wọ̀ mí lójijì. Àìní kórè àìlọ́pọ̀lọpọ̀ àkíbẹ̀rẹ̀ sí ní kó sẹ́ àìní rere gbogbo àìmọ́ kó sì bẹ̀rẹ̀ sí bá sì mí sílẹ̀ ìmúra kan dání àṣẹ rẹ̀ kó sì mọ̀ jẹ́jẹ́ lórí gbogbo tí ń ṣe rere wọ́n á nípa agbára àṣẹ. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, láti ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí àti agbára mo bẹ̀rẹ̀ máa gbé wọ̀ lórí kí n bẹ̀rẹ̀ sí lọ́pọ̀lọpọ̀ ní. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run aláṣepé, ọ̀yá ṣàṣepé ayọ̀ rẹ ní rere nínú ayé mi. Nítorí pé ọ̀rọ̀ rẹ ni pé ìwọ dá mi togotogo. Jẹ́ kí ògo mi kó bẹ̀rẹ̀ sí ní buyọ tó bẹ́ẹ̀ tí kì yóò sí ẹnikẹ́ni tí ó tún lè gbé pamọ́ mọ́, gẹ́gẹ́ bí ògo oòrùn ṣe gbé pamọ́ ni. Olúwa ṣe àṣepé ẹ̀rọ ayé mi tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni, kí ògo mi kó buyọ tó bẹ́ẹ̀ débi wípé kí ni kì yóò sẹ́ni tó lè gbé pamọ́ mọ́. Káká pàápàá jùlọ àti ògo táwọn ìran ṣáájú tí wọ́n nínú ìran mi tó yẹ kí wọ́n ti wọ́n lórí gbogbo ẹ̀ kó di gbígbà kó sì bẹ̀rẹ̀ sí di lílò fún èmi náà pẹ̀lú, kó sì bẹ̀rẹ̀ sí di lílò fún mi pẹ̀lú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run aláṣepé, aláṣeyọrí ayọ̀ tí kì í ṣe ohunkóhun kan láàbọ̀. Bàbá, àì gbogbo tó fi jọ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó bá fi jọ́ Ọlọ́run, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà bẹ̀rẹ̀ sí ṣàṣepẹ́ ìrere ayé mi, ẹ̀yà bẹ̀rẹ̀ sí ṣàṣepẹ́ ìrere nínú ayé mi, ẹ̀yà bẹ̀rẹ̀ sí ṣàṣepẹ́ ìrere nínú ayé mi, ẹ̀yà bẹ̀rẹ̀ sí ṣàṣepẹ́ ìrere nínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà bẹ̀rẹ̀ sí ṣàṣepẹ́ ìrere nínú ayé mi sẹ́, tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àti gbogbo ọ̀nà tó bá fi jọ́ Ọlọ́run ni, àti gbogbo tó fi jọ́ Ọlọ́run ní orúkọ Jésù, ẹ̀yà bẹ̀rẹ̀ sí ṣàṣepẹ́ ìrere ayé mi tí gbogbo ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ìgbéga ìkọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà tí ẹ̀ àní ògo mi ẹ̀yà kó bí ọ, kó bẹ̀rẹ̀ sí tàn, kó bẹ̀rẹ̀ sí gbilẹ̀, kó bẹ̀rẹ̀ sí gbòòrò sí pátá tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ wípé àní kì yóò ṣe ẹnikẹ́ni tí ó lè dáwọ́ bò, àgẹ́gẹ́ bí kò sí ẹnikẹ́ni tó lè dáwọ́ bò ògo oòrùn ní orúkọ Jésù. Bàbá, ọ̀yá àní ṣe bẹ̀rẹ̀ sí àṣepọ̀ ìrere ayé mi tí gbogbo tó fi jọ́ Ọlọ́run ni, gbogbo àwọn tó fi jọ́ Ọlọ́run, ọ̀yá bẹ̀rẹ̀ sí àṣepọ̀ ìrere ayé mi. Ọ̀rọ̀ rẹ ní pé wọ́n dà mí togotogo sẹ́, ọ̀yá bàbá, ní orúkọ Jésù, ọ̀yá bẹ̀rẹ̀ sí àṣepọ̀ ìrere ayé mi tí gbogbo tó fi jọ́ Ọlọ́run, ọ̀yá ṣàṣepọ̀ ìrere ayé mi. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní tàn, ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní búyọ, ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní gbòòrò ní orúkọ Jésù. Àní tí ẹgbẹ́ àní kò ní ti dáwọ́ bò mọ́, àní gẹ́gẹ́ bí tòrò ti gbé gbẹ́dá sí dáwọ́ bò, ọ̀run ti gbé pamọ́ gẹ́gẹ́ bí tòrò ti gbé pamọ́ ni. Bàbá yá mo ṣàṣepọ̀ ìrere ayé mi ló gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run, gbogbo tó fi jọ́ Ọlọ́run, yá fi ṣàṣepọ̀ ìrere ayé mi sẹ́ ní orúkọ Jésù, ṣàṣepọ̀ ìrere nínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ ni mo béèrè fún, èyí tí à ń gbéga nígbà gbogbo ni. Fi di ọwọ́ ọ̀tún mi mú, fi fà mí sókè lọ síbi gíga. Ìsàlẹ̀ kì í ṣàyè mi, òkè láyè mi wà. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ ni, èyí tí ń ṣiṣẹ́ agbára tá à ń gbéga lójoojúmọ́ ni. Fi di ọwọ́ ọ̀tún mi mú sẹ́, Olúwa, fi mú mi kúrò nísàlẹ̀, Mú mi lọ sókè níbi gíga. Rántí ọ̀rọ̀ rẹ pé ó sọ pé orí lèmi ọmọ jẹ́, èmi kì yóò jẹ́ ẹrù. Òní èmi ọmọ lékè sáà ni, èmi kì yóò jẹ́ nílẹ̀. Rántí ọ̀rọ̀ rẹ, ó ní àní togotogo ni ìwọ dá mi, ìwọ kò dá mi fún ìyà jẹ. Rántí ọ̀rọ̀ rẹ pé ìwọ sọ pé olóòótọ́ àti òdodo ni ìwọ Ọlọ́run alààyè, ìwọ sì gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ dà? Olúwa, ẹ yá fi di ọwọ́ ọ̀tún mi mú, ẹ yá fi fà mí lọ́wọ́ sókè, mú mi kúrò nísàlẹ̀, àní mú mi kúrò ní ẹni rẹ, mú mi kúrò ní ẹni rẹ, àní mú sọ mi di ológo pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ ni mo béèrè fún o, èyí tó ṣohun lá tó ṣohun yánu ni. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí à ń gbéga gidigidi lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ìgbà ni. Òun ni mo béèrè, bàbá, fi di ọwọ́ ọ̀tún mi mú, bàbá. Ẹ yá fi mú mi fà mí kúrò nísàlẹ̀, ẹ yá fi mú mi lọ sókè, ẹ yá fi mú mi kúrò nísàlẹ̀ sẹ́, ẹ yá fi mú mi lọ sókè. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ mo béèrè fún, Ọlọ́run ayérayé o, ní orúkọ Jésù Kristi. Ẹ yá fi mú mi kúrò nísàlẹ̀ sẹ́, ẹ yá fi mú mi lọ sókè níbi gíga. Ẹ yá fi ọwọ́ ọ̀tún agbára mú mi kúrò nísàlẹ̀ sẹ́, ẹ yá fi mú mi lọ sókè níbi gíga. Àìní torí wípé ọ̀rọ̀ rẹ ni, àìní rántí àwọn ọ̀rọ̀ rẹ wọ̀nyí. Ìwọ sọ pé ìwọ kò dá mi fún ìyà jẹ, ṣùgbọ́n ìwọ dá mi togotogo. Èrò rẹ ni ìwọ ní sí mi, kì í ṣe fún mi. Àìní ọ̀rọ̀ rẹ ni wípé kí ni orí lèmi ọmọ jẹ́, mi kì yóò jẹ́ rù láláì. Òní èmi ọmọ lékè sáà ni. Òní wọ́n rántí ìwọ pé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ ni ìwọ Ọlọ́run alààyè wí. Ìdí ni mo ṣe ké o nítorí ọ̀rọ̀ rẹ tí ó ga ju gbogbo orúkọ rẹ lọ. Bàbá, ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ dà? Bàbá, yá fi di ọwọ́ ọ̀tún mi mọ́. Ọwọ́ ọ̀tún agbára rẹ tó ń ṣohun láàyè tó ṣohun yá nígbà gbogbo ni. Yá fi di ọwọ́ ọ̀tún mi mọ́. Ọwọ́ ọ̀tún agbára rẹ tá à ń gbéga nígbà gbogbo ni. Yá fi di ọwọ́ ọ̀tún mi mọ́. Yá mọ́ fi fà mí sókè nígbà gbogbo. Yá mú mi kúrò nísàlẹ̀, yá mú mi lọ síbi gíga. Àìnígbà gbogbo yá kí n mọ lékè sá. Àìnígbà gbogbo kí n mọ jí orí. Àìnígbà gbogbo yá kí n mọ tí lóògùn bọ́ọ̀lù kúnlá bọ́ọ̀lù náà. Ọlọ́run, nítorí ọ̀rọ̀ rẹ ṣe, bàbá, àìní tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ. Yá rántí àwọn ìlérí àti májẹ̀mú rẹ fún mi. Ọwọ́ ọ̀tún agbára rẹ ni. Yá ni mo béèrè fún o. Yá dá gbéga tí ṣe òun láì ṣe òun yẹn ni. Yá fi di ọwọ́ ọ̀tún mi mọ́. Yá fi mú mi kúrò nísàlẹ̀. Yá lọ mú mi sọ nínú ògo, ní ibi gíga, àní níbi tó lókè tó ga jùlọ. Àní kí n mọ lékè sá nígbà gbogbo gbogbo náà mi. Àní kí n mọ gbilẹ̀ sí fún mi nígbà gbogbo lójoojúmọ́ nínú gbogbo mi. Àní kí n mọ pọ̀ ní ọ̀tún ní gbogbo ní oore nígbà gbogbo ọjọ́ mi. Ọwọ́ ọ̀tún agbára ni mo béèrè fún. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Pa àṣẹ, lo àṣẹ tí a ti fi fún ọ gẹ́gẹ́ bí ọba. Mo pa láṣẹ ni o. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ire mi, ìpín mi, àṣeyọrí mi, ìran rere bá gbogbo. Ó yá, ẹ gbéra kúrò níbi tí ẹ wà yẹn, ẹ padà sínú ayé mi, ẹ di lílò fún mi. Èmi oníkan tí mo ní yín ni mò ń pa àṣẹ, ni mò ń bá yín sọ̀rọ̀. Ẹ kúrò níbi tí ẹ wà yẹn, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Gbogbo tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pátápátá, ẹ kọjá lọ síbi gbogbo ibikíbi tí ẹ̀tọ́ mi wà, ọwọ́ ẹnikẹ́ni tí ẹ̀tọ́ mi wà, ya ẹ lọ́ mọ́ gbà wá fún mi tèlétèlé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi oní nǹkan, èmi ológo ni mò ń ké o tí mo tẹnumọ́ ní ìdájí ní àfẹ̀mọ́júmọ́ ní òwúrọ̀ yìí. Ní orúkọ Jésù Kristi, mo pa láṣẹ wo ohun gbogbo tí ń ṣe ògo mi, ohun gbogbo tí ń ṣe ìpè mi, ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ohun gbogbo tí ń ṣe ayé mi, ohun gbogbo tí ń ṣe ìrọ̀rí mi, ohun gbogbo tí àṣeyọrí mi, àní ẹ gbéra ẹ kúrò níbi tí a wà yẹn, ẹ wọ ọgbà ayé mi wá, ẹ di lílò fún mi báyìí. Àní èmi tí mo ní, èmi oníkan ni mo pa láṣẹ fún yín. Àìsí mo bá yín sọ̀rọ̀ báyìí ní orúkọ Jésù Kristi, ibi gbogbo yòówù kọ ìwúkẹ́ wà kankan mi, ọwọ́ ìyókù òwúkẹ́ wà kankan mi, mo pa ní àṣẹ fún yín tó pé mi ni mo ní, àní mo sì ní àṣẹ lórí ayé yín ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Láti pé kí gbogbo ikú ọmọ wọlé ìyẹn ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, mo pa ní àṣẹ fún yín. Ọ̀yá, ẹ̀yẹ gbé kó níbi tí ẹ wà yẹn, ọ̀yá, ẹ wọ inú ayé mi wá, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi láì mú ní àkàndá ni. Àní mo pa ní àṣẹ ni mi ò dá lábàá. Àní orúkọ Jésù, ẹ wọ inú ayé mi wá, àní ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Gbogbo tí ń ṣe ayé mi, ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi àti àṣeyọrí mi àti gbígbà mi gbogbo, àní ẹ kó, mo pa ní àṣẹ fún yín, ẹ kúrò níbi tí ẹ wà yẹn. Àní ẹ fọ́ gbogbo ẹ bà gbogbo bẹ̀ jẹ́. Àní ẹ kọlu ẹ, àní gbogbo wọn dá láì dàgbà, àní ẹ kọlu ẹ bà wọn jẹ́, tẹ̀ wọ́n pa. Àní ẹ kúrò níbẹ̀ yẹn, padà sínú ayé mi wá, ẹ di lílò fún wa. Gbogbo tí ń ṣògo àti ire mi, ẹ̀tọ́ mi àti ìpè mi àti àṣeyọrí mi àti gbogbo, àní ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi ní orúkọ Jésù Kristi. Ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi ní orúkọ Jésù Kristi. Ẹ bẹ̀rẹ̀ sí lílò fún wa pátá ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ mo wá tún pa láṣẹ o fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pátá. Ẹ gbọ́ ohun gbogbo tọ́lọ̀ dá pátá. Ẹ gbọ́ ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pátá ní orúkọ Jésù Kristi, mo pa láṣẹ fún yín. Ó yá, ẹ kọjá lọ síbi gbogbo pátápátá tí ẹ̀tọ́ àti ìpè mi wà. Àní ọwọ́ ẹnikẹ́ni yòówù kó wà, àní bí yòówù kó wà, ẹ lọ́ mọ gbà wá fún mi báyìí. Àní tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ lọ́ mọ gbà wá fún mi báyìí ní orúkọ Jésù. Ẹ lọ́ mọ gbà wá fún mi báyìí ní orúkọ Jésù. Ẹ lọ́ mọ gbà wá fún mi báyìí ní orúkọ Jésù. Àní ohun gbogbo tọ́lọ̀ dá pátápátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, mo pa láṣẹ fún yín ní orúkọ Jésù Kristi. Èmi ò dá lábàá, èmi ò bẹ́. Àní mo pa láṣẹ fún yín ní orúkọ Jésù Kristi. Ó yá, ẹ kọjá lọ sí gbogbo tí ẹ̀tọ́ mi wà. Àní gbọ́wọ́ ní orúkọ wa, ẹ lọ́ mọ gbà ẹ̀tọ́ mi wá fún mi sẹ́yìn. Ẹ mọ kó wọn lé mi lọ́wọ́ fún mi. Ẹ lọ́ mọ gbà ẹ̀tọ́ mi wá fún mi, kẹsì mọ kó wọn lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yin oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kí wọn láti mọ ti àmì fún mi. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣàtúntò tó máa ṣẹlẹ̀ tẹ́ fi kàn mí lára ní kankan láti ṣe àmì fún mi. Ya kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi pé ìrànlọ́wọ́ Ọlọ́run láti bí mímọ́ wá lèmi ọmọ rí gbà, àtìlẹ́yìn Ọlọ́run láti Síónì wá lèmi ọmọ rí gbà. Ẹ bẹ̀rẹ̀ kí wọn láti mọ ti àmì fún mi, kí wọ́n sì nira fún mi láti rógùn, láti gbóhùn rere, láti mú rere láti mú ṣe mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn oníṣẹ́ ayọ̀ mi, ẹ gbọ́ gbogbo ẹ̀yin oníṣẹ́ oníròyìn ayọ̀ mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àdébẹ̀sí kẹ́mi láti mọ tíṣà mi fún mi sẹ́, àdébẹ̀ kẹ́mi láti mọ múròyìn ayọ̀ mi wá fún mi sẹ́. Ọ̀yá àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣàtúntò tó máa ṣẹlẹ̀ àjẹfì máa kàmí láti mọ tíṣà mi láti mọ múròyìn ayọ̀ wá fún mi akọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìjọba àti fìdí rẹ̀ múlẹ̀ àti kọ́ nínú ìwé àti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láti bí mímọ́ wà lèmi ọmọ nígbà nígbà gbogbo, àní àtìlẹ́yìn Ọlọ́run alààyè lèmi ọmọ nígbà nígbà gbogbo. Èyí tó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àní èmi ò ní nǹkan ṣe pẹ̀lú ká mọ fi agbára káká ṣe rere, àyíká bá gbọ́dọ̀ akólógolo àríkìrẹ̀ ló wà sí mi ṣe àní àti kó ti fi ó ti fi dájú wípé kẹ́ àǹtí mi ní láti mọ tún ògo bọ́nà ògo. Ọ̀yá gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ ni oníròyìn ayọ̀ mi, gbogbo ẹ̀yà oníṣẹ́ mi àti oníròyìn ayọ̀ mi, àní ní orúkọ Jésù mọ̀ báyà ṣe ẹ̀bẹ̀ kí wọ́n láti mọ ti àmì fún mi ṣe. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣàtúntò tó máa ṣe jẹ́ fún mi kàmí láti mọ ti àmì fún mi, láti mọ mi kí ìrànlọ́wọ́ Ọlọ́run láti mímọ́ ni àti àtìlẹ́yìn àti Ọlọ́run láti mímọ́ ni àìkí bẹ̀rẹ̀ sí nígbà ní gbogbo láti gbogbo láti mọ ṣẹṣẹ ayọ̀ lórí gbogbo tí ń ṣe rere gbogbo láti mọ jèrè nígbà gbogbo. Àníkọ́ bẹ̀rẹ̀ sí mọ́ fún báyìí, àbẹ̀ sí mọ́ báyìí, àní bẹ̀rẹ̀ sí mọ́ fún báyìí ní orúkọ Jésù. Àní kò tún gbọ́dọ̀ nira fún mi mọ́, àní mi kò tún gbọ́dọ̀ nira fún, kò tún gbọ́dọ̀ sọ fún mi mọ́, àní láti mọ gbogbo rere wá sí mú ṣe, àní kò láti mọ tinú ògo bọ́nà ògo, àní láti mọ ṣàṣírí ayọ̀ rere, láti mọ jèrè, láti mọ jọrọ̀ àní ilẹ̀ náà àní tọ́lọ́ wa ti ṣe dísẹ́bà àti ọ̀tún mo wà nínú rẹ̀ lórúkọ Jésù. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ ti àmì fún mi, àní gbogbo ìpàdé ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ ti àmì fún mi lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ti kúrò ní ẹni tá lè mọ yọ lẹ́nu ní lára gbógun ti tẹ́rí rẹ̀ bá àbí dá lóró. Ya gbogbo ẹ̀yin tẹ́ pé ní ìka ènìyàn ẹni bí ẹni búburú ni àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n dìtẹ̀ sí Mósè lọ́jọ́ kìíní àná ṣe ṣòfò dànù tí ilẹ̀ lanu gbé wọn mì lójijì, àti ẹ̀yin àti ilé àtúnṣe àti gbogbo agbára àti ìjọba àti ìgbìmọ̀ yín àti pẹpẹ yín pa gbogbo, ẹ run dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run wọ̀nyí ní ẹnu mi ṣe. Èmi ò sí lára àwọn tí yẹn ń yọlẹ̀, tí yẹn ń nira, tí yẹn ń gbógun tì, tí yẹn ń ṣèbàjẹ́ rẹ̀, tí yẹn ń dènà dè mọ́. Èyí tí mo ṣe pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi. Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi pé ẹnikẹ́ni má ṣe yọ mí lẹ́nu mọ́, nítorí pé èmi rà pa Kristi káàkiri lára mi. Àìsí fìdí rẹ̀ láti inú Ọlọ́run pé ẹni má ṣe ṣe àwọn ènìyàn mi, má ṣe yọ àwọn ènìyàn mi lẹ́nu mọ́. Ó yá gbogbo ẹjẹ́ sọ pé ẹ kì í gbà, ẹ kì í gbọ́, ẹ kò ní jáwé lẹ́yìn ọ̀rọ̀ ayé mi ni láti mọ̀ ṣe ìrora àbí ní àti dìnnà àbí dìnnà àbí àtàkùn fún mi ṣe. Ó yá àti gbogbo agbára yín àti ilé àtọ̀nà yín, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n tẹ̀ sí Mósè lọ́jọ́ kìíní àná ṣe mú jẹ tí ilẹ̀ náà gbé wọn mi. Ó yá àti ẹ̀yin àti gbogbo ẹ̀yà ilẹ̀ náà ló gbé yín báyìí. Ẹ̀ dìjẹ́ fúnlẹ̀ lẹ́jẹ̀, ẹ̀ dìjẹ́ fúnlẹ̀ jẹ, ẹ̀ dìjẹ́ fúnlẹ̀ jẹ, ẹ̀ dìjẹ́ fúnlẹ̀ jẹ. Gẹ́gẹ́ bí Fáráò àti gbogbo àwọn ọmọ ogun àti kẹ̀kẹ́ àti ẹṣin mo ṣe mú jẹ nínú òkun bá ní. Ó yá àní gbogbo wọn pátá, àní ẹ̀ kò tún mú jẹ mọ́. Ó yá ẹ ṣègbè pátá àti ilé àtọ̀nà yín àti gbogbo agbára àti gbẹ́gbẹ́ yín àti ìjọba yín àti ìgbìmọ̀ yín àti òòṣà yín àti ère yín gbogbo. Ó yá àní ẹ run dànù. Àní gẹ́gẹ́ bí ìbínú ṣe ru ti ìbínú tó ṣubú sí Sódómù àti Gòmórà ni láì sẹ́ni ti olú wọn ni. Ó yá àní ìbínú yẹn ó ṣubú ni láì sẹ́ni wọn pátá. Àní orúkọ Jésù ẹ run dànù. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, èmi ò fẹ́ mọ̀. Ibi yòówù kó wù kẹ́ wà, àní bó ti wù kó jẹ́ àbí kó tó tó èmi kò kàn mí. Àní gbogbo pátá ẹ run dànù, ẹ sọ̀rọ̀ dànù. Gbogbo ẹ jẹ́ sọ pé ẹ kò ní jáwọ́, ẹ kò jẹ́ ìlọ ẹjọ́ pé mi ò sí lára tẹ́lẹ̀ mọ́ yọ̀rọ̀ dùn mọ́. Ìjẹ́ mo padà ṣe ìgbọ́ dábàá àní ẹ run dànù, ẹ sọ̀rọ̀ dànù nípa agbára àti àṣẹ Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ lórí ayé mi ní àkọ́tún ní òwúrọ̀ yìí fún gbogbo ara rẹ tó ti fa ayé mi dá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé èyí fún títóbi àtagbára rẹ ní àkọ́tún ní ìdajì ní àfẹ̀mọ́júmọ́ ní òwúrọ̀ yìí nínú ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n ti fi bọ́ mi, nípasẹ̀ orin àti ọpẹ́ mi, àì nípasẹ̀ àdúrà mi, ìtẹ́ pé iṣẹ́ òkòwò láti gbọ́ tèmi, ọwọ́ rẹ̀ kò tún kúrú láti gbà mí fún gbogbo àwọn àrà rere ayọ̀ tuntun rẹ tí wọ́n tún ti ṣe ní àkọ́tún ní ìdajì ní àfẹ̀mọ́júmọ́ ní òwúrọ̀ nínú ayé mi, láti mọ báyé mi gbòòrò fún rere ní ojoojúmọ́, láti mọ báyé mi ta ní ojoojúmọ́, láti mọ mú mi gbilẹ̀ lórí, láti mọ jẹni tó rògbòdò ní gbogbo náà. Ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìfowópamọ́ títí ayé lèmi ọmọ yọ̀dí mọ̀ gbórúkọ rẹ o ṣe ìdí mo ṣe ké Olúwa síwájú àti ẹ̀yà mọ̀ gbogbo lọ, ẹ̀yà mọ̀ gbà yín lọ, ẹ̀yà mọ̀ gbogbo lọ, ẹ̀yà mọ̀ gbà yín lọ, ẹ̀yà mọ̀ gbogbo lọ, ẹ̀yà mọ̀ gbà yín lọ. Láti mọ̀ jẹ́rìí agbára wà lẹ́yìn tí mo ṣe jẹ́rìí agbára kí gbogbo yóò ti mọ̀ jẹ́ ti gbogbo jẹ́ tirẹ̀. O ṣe bàbá tó kó ti bẹ́ iná ẹ̀mí mímọ́ àti agbára àṣà àtijọba àti ìmísí ẹ̀ mo bèrè fún ní àkóso àjẹmọ́ lọ. Àpọ̀ sọ̀rọ̀ ìgbó sọ̀kalẹ̀ láti mọ̀ túmọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ darí wa, láti mọ̀ jẹ́rìí wà láì láyé kọ̀ọ̀kan wa, láti mọ̀ mú kí àyẹ̀wò túmọ̀ fọ̀ ní Òkú tí ó lọ láti mú kí ẹnìkan tó mọ ìyanu mo ṣe lọ àdásù sọ́ni máa jọ láti mọ fi àjùlọ rẹ ọkọ̀ lójú náà ògbógbó rẹ pé èyí ṣe bẹ́ẹ̀ títẹ̀ náà mo yóò mọ lórúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá àgbà ó, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo, òdodo, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Mẹ́ta lọ́kan o, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo, òdodo, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, apánupọ̀ àṣẹ kò ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ ìyàn láti mọ gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa láwọn títí ayé. Ẹ̀rí wa yóò mọ pọ̀ sí ojoojúmọ́ ni, a kò ní wá ìlàlá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah.